Fi tún ayé ṣe. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí jáde látẹnu Kẹ́hìndé aya Olùtìmẹ́yìn. Ọ̀rọ̀ ló fi ọ̀rọ̀ rẹ̀ rán Kẹ́hìndé. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí dé, ìtura dé o.
Ẹni tí ọ̀rọ̀ ìṣẹ́ títí ẹ̀mí dòde. Òdòdó òdòdó, ẹ máa bá wa bọ̀. Ètò látòrí ìtẹ́ fẹ́ni tó ń fẹ́. Òye ẹ̀mí, ọgbọ́n láti inú ọ̀rọ̀ Ọlọ́run tó yí ayé ẹni. Tó yí ayé ẹni padà sí rere. Tó létí kó wá gbọ́. Ẹni létí kó wá gbọ́. Ìyàn tó lọ́kàn kó wá gbà. Ìyàn tó lọ́kàn wá. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí dòde. Àti dé o. Ẹ máa bá wa bọ̀. Adé. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí fìtílà ni. Ìmọ́lẹ̀ tó borí òkùnkùn. Kọ́kọ́rọ́ ayérayé tó ń ṣílẹ̀kùn. Ire gbogbo, ire gbogbo. Ẹ wá gbọ́. Ẹni tó létí kó wá gbọ́. Ẹ wá bùṣọgbọ́n nínú. Ìyàn tó lọ́kàn kó wá gbọ́. Ìmọ̀ Ọlọ́run tí kò láfiwé. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí dòde. Àṣàyàn nínú Bíbélì mímọ́. Ẹ máa bá wa bọ̀. Ẹ máa bá wa bọ̀, ẹni bá ló bá kú. Ó yá, ẹ jẹ́ ká lọ o. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ó yá, ẹ jẹ́ ká lọ o, ká lọ gbọ́. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Pẹ̀lú Kẹ́ni Olúwa tì mí lẹ́yìn. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí o. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Kọ́mọdé ká lọ, kágbà ó ká lọ o. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ẹni bá létí kó wá gbọ́, kó wá gbọ́ wá gbọ́. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́ ni. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ẹ wá gbọ́ tí ẹ̀mí sọ o. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ọwọ́ Ọlọ́run hàn létò yìí. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ilẹ̀kùn ọ̀run àpáǹdì kò lè borí. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Kọ́kọ́rọ́ tó sì ní lọ sí iye ayérayé. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Fìtílà sí ẹsẹ̀ mi débi rẹ̀ o. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ìyèrè ìyèrè o, ẹ máa. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ìyèrè ìyèrè o, ẹ bá ká. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí pẹ̀lú Kẹ́ni. Ọ̀rọ̀ ìṣítí tí Olúwa tì mí lẹ́yìn máa bá ṣẹ́ Ọlọ́run lọ. Ọ̀rọ̀ ìṣítí tí.
Ẹ káàbọ̀ padà sórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí. Bẹ́ẹ̀ ṣe ń wo orí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí yẹn, ẹ like program yẹn, ẹ bá wa share program yẹn. Ẹ̀rí mo ní ká ṣe ti ń celebrate ara yín. Tẹ bá celebrate ara yín, ẹ jẹ́ ká jìjọ wọnú ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lọ, ká wọnú ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lọ. Ọlọ́run, ẹ̀yin nìkan la gbéga lálẹ́ yìí, nítorí pé ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, a ti yìn ín lógo, a ti mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ká tó bẹ̀rẹ̀ lónìí, a ti mọ̀ wípé ẹ̀yin Ọlọ́run wà ní bíbà yìí. Gbogbo ibi tí wọ́n ti ń gbọ́hùn mi lónìí, ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń gbẹnu mi sọ̀rọ̀, torí pé mi ò lè dáhùn kankan sọ. Kò sọ̀rọ̀ lẹ́nu mi gẹ́gẹ́ bí ènìyàn tó o bá fi ọ̀rọ̀ sí mi lẹ́nu. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. Wí a pè ọ́ sínú prógrámù yìí lálẹ́ wípé kó la gbogbo ìdílé kọjá. Gbogbo etí tó bá gbọ́rọ̀ yìí lónìí, kó ṣe ayé wọn lóore, kó ṣe ìdílé wọn lóore, kó ṣe ìpín wọn lóore, kó ṣe ìṣẹ̀dá wọn lóore lórúkọ Jésù. A ò fẹ́ kankan máa gbọ́rọ̀ ìṣítí ẹ̀mí ṣá, ṣùgbọ́n a fẹ́ kó germinate, a fẹ́ kó so èso rere jáde nínú ayé gbogbo ayé tó ń gbọ́, nínú ayé olùsọ àti olùgbọ́rọ̀ ìṣítí ẹ̀mí lórúkọ Jésù. Olúwa, jẹ́ ó rí bẹ́ẹ̀ lálẹ́ yìí lórúkọ Jésù. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ta lẹ́yìn lórúkọ Jésù, Olúwa jẹ́ a yìn ọ́ lógo. Ọlọ́run, gba gbogbo ògo nínú prógrámù ta lẹ́yìn lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ògo. Ọlọ́run, gba gbogbo ògo. Olúwa, yìnra rẹ lógo nínú prógrámù ta lẹ́yìn. Ọlọ́run, la ayé kọjá. Ọlọ́run, ọ̀rọ̀ tá a sọ lálẹ́ yìí, a fẹ́ kó ṣiṣẹ́ agbára nínú ayé gbogbo ènìyàn tí ó gbọ́. Olúwa, jẹ́ ó ṣiṣẹ́ agbára, jẹ́ ó ṣiṣẹ́ ìtúsílẹ̀, jẹ́ ó ṣiṣẹ́ ìdáǹdè lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìtẹ́lọ́rùn la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ta lẹ́yìn. Bí ìgbéyàwó bí ò bá ti sí ìtẹ́lọ́rùn nínú ìgbéyàwó, ẹ̀rí irú ìgbéyàwó bẹ́ẹ̀, ọkọ̀ títúká ni wọ́n pàpà wọ̀.
Tàbí kán já sí èbúté tútúká nínú ìgbéyàwó tí ò bá ti sí ìtẹ́lọ́rùn. Kí tiẹ̀ là ń pè ní ìtẹ́lọ́rùn? Ìtẹ́lọ́rùn náà ni definition kan ṣoṣo tí mo fún ìtẹ́lọ́rùn náà ni pé kó kí n tó ní gan, kó wà happy with what you have. N tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, kó wà kínú ẹ̀ dùn sí i, kó o dẹ̀ máa ṣiṣẹ́ kún. Òun ni mo pè ní ìtẹ́lọ́rùn. Anything tó bá wà lọ́wọ́ rẹ̀, kínú ẹ̀ dùn sí i, kó o fayọ̀ gbà á, kó o dẹ̀ máa ṣiṣẹ́ tọ̀ ọ́, òun ni mo pè ní ìtẹ́lọ́rùn. Tó bá ṣọkọ ọkọ ẹni, tó bá ṣe ìyàwó ni, tó ṣe iṣẹ́ ni, tó ṣe ilé ni, tó ṣe ọrọ̀ ajé ẹni, tó ṣe ọmọ ni, ìtẹ́lọ́rùn ṣe pàtàkì jù. Ẹ rí i pé àìní ìtẹ́lọ́rùn òun ló ba orílẹ̀-èdè jẹ́ débi tó dé lónìí. Ohun tí àìní ìtẹ́lọ́rùn tó ti dá nínú ayé ọ̀pọ̀lọpọ̀, ohun tó pọ̀ púpọ̀ ni o. Ẹ̀rí, ó ti sọ àwọn bàbá kan, ó sọ wọ́n di, ó sọ àwọn ọmọ di àwọn ọmọ aláìní bàbá, àìní ìtẹ́lọ́rùn. Ó sọ ìyàwó di ìyàwó oníyàwó, ó sọ ọkọ dọkọ ọlọ́kọ. Ẹ̀rí, ní ọ̀pọ̀lọpọ̀, àìní ìtẹ́lọ́rùn a máa tú ilé ká, a máa ba ayé jẹ́. Nígbà tí ènìyàn bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú tó ní, a máa rányàn lóko gbèsè. Ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ̀rí, àìní ìtẹ́lọ́rùn náà ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí, ó máa ń fa ojú kòkòrò. Ibi àtẹ̀yìn bá ti ní ìtẹ́lọ́rùn, ibẹ̀ ni ojú kòkòrò máa ti ń wọlé, tó yẹ pé nǹkan titi ẹ̀ kò ní tẹ́ lọ́rùn mọ́, àfi nǹkan ní nǹkan tí ò ní agbára, tí ipá titi ẹ̀ ò tí ì tó, òun lá máa lé káàkiri. Ìtẹ́lọ́rùn òní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Mo sì mọ̀ wípé Ọlọ́run á túmọ̀ ẹ̀ nínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tó bá ń gbọ́ mi lálẹ́ lórúkọ Jésù. Please, can you share that program, and my God will bless you. Màá máa mú lẹ́sẹ̀lẹ́sẹ̀ lálẹ́ yìí ni, ṣùgbọ́n kí n tó lọ, mo fẹ́ ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ ṣí Bíbélì kí n kà á fún wa. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run gan sọ nípa ìtẹ́lọ́rùn? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Torí pé gbogbo tá a bá ń sọ lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí, ohun tó ní ìfìdímúlẹ̀ nínú ìwé mímọ́ ni. Mo lọ nínú ìwé Tìmọ́tíù kínní, orí 6, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 7. Tìmọ́tíù kínní, orí 6, ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 7. Ó ní, ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Tabala rìnrìn àjò síjọba Ọlọ́run, tabala jẹ́ ọmọ Ọlọ́run, tabala jẹ́ ọkọ àti ìyàwó, gbogbo ohun tá a bá ní, ó ní tá a bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀, èrè ńlá ni. Ó lè má ti tó lẹ́nìí, ṣùgbọ́n tó bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú kékeré tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, kékeré yẹn máa di púpọ̀. Tó bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, iṣẹ́ yẹn ó máa di ńlá mọ́ ẹ lọ́wọ́. Tó bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ìyàwó ẹ̀ yẹn, tó ó lè má ti dé standard tó fẹ́ kó dé, it will get there, she will get there. Tó bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ọkọ ẹ̀ yẹn pé ẹ ṣé ọkọ ẹ tó ń fún ẹ ní £50 ló ń rí fún ẹ tàbí ₦100 ló ń rí fún ẹ lẹ́nìí, tó bá faradà, tó ní ìtẹ́lọ́rùn, ohun tó ń fún ẹ ní £50, ó lè máa fún ẹ ní 1,000 tó bá yá, ó lè máa fún ẹ ní 2 million tó bá yá, nítorí ìtẹ́lọ́rùn. Ṣùgbọ́n nígbà tí ò bá sí ìtẹ́lọ́rùn, àìní ìtẹ́lọ́rùn la ṣe máa rí kí àwọn armed robber kan pọ̀ níta, àwọn alágbára. Tẹ bá wọ àwọn tó ń jalè lóde òní, kì í ṣe àwọn tí wọ́n lágbára. Ẹni tí ò bá lágbára, tí ò bá ní ọpọlọ, ò lè jalè. Àìnítẹ́lọ́rùn, nítorí pé wọ́n ń wá owó kánjúkánjú, wọ́n ń wá owó gìrìgìrì, nǹkan gìrìgìrì ni wọ́n ń wá. Àwọn tó lọ ń ṣoògùn owó náà, àìnítẹ́lọ́rùn ló sún wọn débẹ̀, torí pé wọ́n ń wá ìbùkún òjijì tí wọ́n ń ṣiṣẹ́ fún. Wọ́n fẹ́ ṣiṣẹ́. They don't want to work on it, but wọ́n wá nǹkan yẹn kankan máa jí ọ̀rà kán máa jí ẹ, kán máa pè wọ́n ní bàbá rere, bàbá kẹ̀, kán máa sà wọ́n. Òun ni nǹkan tí wọ́n ń wá. Àìní ìtẹ́lọ́rùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí ibi tó máa hẹ́ǹdì ayé ọ̀pọ̀lọpọ̀ sí, wọ́n á kúkú òjijì, ẹlòmíì á kúkú ẹ̀sín, ẹlòmíì wọ́n á sun wọ́n láàyè, ẹlòmíì wọ́n á dáná sun wọ́n, ẹlòmíì á já jòkú wọn. Ọlọ́run á ràn gbogbo àwa tó ń gbọ́ wa lọ́wọ́ lénìí lórúkọ Jésù. Ẹ̀rí, ìtẹ́lọ́rùn pẹ̀lú Ọlọ́run, èrè ńlá ni. Mú ká verse 7, ó ní nítorí a kò mú ohun kan wá sí ayé, bẹ́ẹ̀ ni a kò sì ní mú ohunkóhun jáde lọ. Kí wá la wá mú wá sínú ayé yìí? A mú nǹkan kan wá sínú ayé. Bíbélì sọ wípé kò sí ohun tá a mú lọ. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n nínú ayé yìí, ayé yìí ló mọ. Òhò la wá sílé ayé nígbà tá à ń bọ̀ wá sáyé, òhò náà la padà sí.
Gbogbo mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n yìí, lẹ́yìn ẹsẹ̀ bàtà 6 ló bá parí. Ẹ̀rí yàrá ibi tó ìwọ tó ń sun yàrá, kí lorúkọ ẹ̀, tó ń sun six bedroom, ẹni tó bá tiẹ̀ ní 10 bedroom gan ò lè sun gbogbo yàrá kan ní oṣù. Ṣùgbọ́n yàrá kan wà tó yẹ pé ẹ wò, yàrá tó yẹ pé wọn kì í lè yíra padà ni, òun náà ń pè ní pósí. Ibẹ̀ ni gbogbo ìpín, ibẹ̀ ni ìpín gbogbo ènìyàn máa ń parí sí. Bẹ́ẹ̀yàn bá ti kú, ó ti parí náà nìyẹn. Ẹni tó bá sì wà láyé, so kó mọ rírì ìdí tí òun fi wà láyé. Ìdí ni a gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tí ò bá ti sí ìtẹ́lọ́rùn nínú ìgbéyàwó, irú ìgbéyàwó bẹ́ẹ̀ ó rìn ní bèbè ewu. Bí ò bá ti sí ìtẹ́lọ́rùn nínú ìgbéyàwó ni wàá máa fi ìgbéyàwó titi ẹ, wàá máa fi compare tẹlòmíràn. Tí ò bá ti sí ìgbéyàwó, tí ò bá ti sí ìtẹ́lọ́rùn nínú ìgbéyàwó ní ìgbéyàwó titi ẹ ò ní tẹ́ ẹ lọ́rùn mọ́. Wàá ti gbàgbé pé adélé ayé la pàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá a ṣe rìn wá. Ntó ntí ò yé wọ òun ni wípé bólúkálukú ṣe ń rin ìrìn àjò titi ẹ̀ is quite different. So kí ló tó ń compare ìgbéyàwó titi ẹ̀ pẹ̀lú tẹlòmíì? Ibi tí ó kù tá tí ò tó yẹn, why don't you work on it kí gbogbo ẹ̀ kó lè dáa? Kí ló tó ń envy ìgbéyàwó oníyàwó? Tó bá tiẹ̀ fẹ́ jowú ẹ̀, jowú ẹ̀ ní ọ̀nà tó dára. Kí wáyé torí kó sáré kẹ̀kẹ́ kí o wá lọ kọlu mọ́tò. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní ẹ, ṣé báwọn yòókù ṣé bá ṣe ń ṣèyàwó wọn nìyẹn, ṣé báwọn kan ṣé bá ṣe ń ṣọkọ wọn nìyẹn? O ṣáàrí lágbájá, o ṣáàrí tàmẹ̀dù, wo orú ayé tí wọ́n ń gbé, wo mọ́tò tí wọ́n ń gùn, wo bó ṣe ń ṣe, wo bó ṣe ń múra, wo bó ṣe ń wọṣọ. O mọ, you did not know the foundation. O mọ ọ̀rọ̀, o mọ ìpìlẹ̀ wọn. Kí ló tó ṣe jẹ́ kí titi ẹ kó tẹ́ ẹ lọ́rùn? Tèmi náà ṣe jẹ́ kí tèmi ó tẹ́ mi lọ́rùn, torí foundation òun matter. Bóyá lágbájá tó ń sọ yẹn gan, bóyá ó ń jẹ gbèsè jayé ni tó fi ń dán ni. You can't say. Lágbájá yẹn ni wọ́n ń compare àgbéyàwó titi ẹ ló ń compare pẹ̀lú. Lágbájá tó ń sọ yẹn, iṣẹ́ tó ń ṣe tó fi ń maintain marriage ẹ̀, ìwọ ò mọ̀. Ẹni tó níṣẹ́ tó ń fún tá ń fún ní 5,000 lóṣù, àtiwọ́ tó ń gba 1,000 lóṣù, ó wá lọ ń fi ara ẹ̀ compare, ó rí pé kọjá àyè ni. Ẹni tí wọ́n tó yẹ pé onímọ́tò láti gun mọ́tò bóyá 600, ó lọ ń fi rẹ̀ compare ẹni tó lè gun latest car, tó ní owó latest car lọ́wọ́. Ẹni tó ní owó latest car yẹn lọ́wọ́ gan, ó mọrú iṣẹ́ tó ṣe débẹ̀ ni. Ṣé wọ́n ṣiṣẹ́ tó ṣe débẹ̀? You don't just see flashy things all around you pé à, lágbájá báyìí ló ṣe ń ṣe, tàmẹ̀dù báyìí ló ṣe ń ṣe, without know the rules. O mọ ibi tó ti bẹ̀rẹ̀. So nǹkan títí ẹ yẹn, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Jẹ́ kí ọkọ ẹ yẹn, ìwọ̀nba tí ọkọ ẹ ń fún ẹ yẹn, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Ìwọ̀nba tí ìyàwó ẹ ń ṣe fún ẹ, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Wọ́n ní ẹ ìyàwó lágbájá, wo bó ṣe pupa tó pọ́n látòrí títí tó fi délẹ̀. Ah, ẹ níbo wá ní ìwọ̀n bó kí ló tí wọn náà ṣe máa kó pupa? Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ á lọ máa lo cream torí pé ó rí bí lágbájá ṣe pupa. Ọlọ́run tó dá wọ léèyàn dúdú, ó mọ ìdí tó fi dá ọ léèyàn dúdú. Kí ló tó ń copy lágbájá? Bíbélì ní ogun tí Ọlọ́run dá, ó ní dáradára ni. Kí ló tó yẹ pé tí Ọlọ́run wá dá tí ò dára mọ́ lénìí? Gbogbo tí Ọlọ́run dá, gbogbo ẹ̀ làwọn ènìyàn là ń try láti ṣe duplicate ẹ̀ lẹ́nìí, because I believe pé n tí Ọlọ́run dá ò dáa tó. Àwa la fẹ́ dá n tó dá, a fẹ́ adé atúnidá, à ń túnra wá dá nítorí àìnítẹ́lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ wa láti tún ara wa dá. Imú ẹlòmíì, bọ́lọ́run ṣe dá bẹ́ẹ̀ kọ́ ló ṣe wá ń sìn, ó ti tún imú yẹn dá. Ojú ẹlòmíì, ó ti tún ṣe, ó ti tún dá, ó ti kúrò ní bọ́lọ́run ṣe dá. Àìnítẹ́lọ́rùn náà ló sún gbogbo wa débẹ̀, torí pé o fẹ́ kí imú ẹ̀ kó rí bí imú òyìnbó. Ọlọ́run tó sì dóyìnbó, ó mọ bó ṣe dá. Ọlọ́run tó dá wọlé èèyàn dúdú, ó mọ bó ṣe dá ẹ léèyàn dúdú. Kí ló tó ń fi rẹ wé òyìnbó? Òyìnbó ò ní sọ pé òun fẹ́ dèèyàn dúdú láéláé. Àwọn èèyàn dúdú lọ́pọlọ wa la máa ń ronú sẹ́yìn, la máa ń copy àwọn aláwọ̀ funfun ní títí wa ò tẹ́ wa lọ́rùn. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Tá a bá ń ṣe ojúṣe wa nínú ẹ̀rí ohun kékeré tó wà ní ọwọ́ wa, you don't start from up, you always start from down. Ìwọ̀nba tó bá ń ṣe yẹn, tá a bá ń bẹ Ọlọ́run nípa ẹ̀ pé Olúwa, bùkún iṣẹ́ ọwọ́ mi, bùkún iṣẹ́ ọwọ́ mi, tá a sì ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀, Bíbélì pè ní èrè ńlá.
Tí a jẹ́ kí ntí bẹ́ẹ̀ ni, vanity upon vanity ni. Tí a jẹ́ tí a ní ojú kòkòrò pé mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, tí lágbájá ló wọ̀ mí lójú. Tó bá rí bàtà tí gẹ̀ yẹn wọ̀ lẹ́nìí, tó bá rí aṣọ tó wọ̀, aṣọ yẹn lékú, ó mọ ibi tó ti rí aṣọ tó wọ̀, bàtà tó wọ̀, ó mọ ibi tó ti rí. Ìwọ gan ò ṣiṣẹ́, ò níṣẹ́ ẹ̀ lọ́wọ́. Bóyá ẹni tó wọ bàtà yẹn, bóyá kò ní responsibility kankan, ìwọ ní responsibility, òun fi rẹ wé ìwọ tó ní a lot of responsibility àtẹni tí ò ní responsibility. Responsibility first born ó yàtọ̀ sí ti last born. Tẹni tó jẹ́ last born nínú ìdílé tó bá ń ra àwọn oríṣiríṣi nǹkan, torí pé ó ní ọ̀dọ̀ èèyàn púpọ̀ tó ti máa gbà, but first born máa fún a lot of people. First born will always give a lot of people because a lot of people, wọ́n máa máa wò ó, wọ́n máa máa wò ó, they will depend on him pé, "Brother mi o, sister mi o, màá gbà lọ́wọ́ ẹ̀, màá gbà lọ́wọ́ ẹ̀." So àwọn eléyìí ni wọ́n wá ló ń lọ envy, ló ń lọ ń fara wé. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí nínú iṣẹ́ tó ń ṣe yẹn. Tó bá gbàdúrà sí Ọlọ́run, sọ di ní ńlá iṣẹ́ yẹn, Ọlọ́run lè sọ di, Ọlọ́run á sọ di ní ńlá mọ́ ẹ lọ́wọ́. Òwò tó ń ṣe yẹn, láì tẹ́ ẹ nídìí, láì ṣẹ̀ṣẹ̀ gbé kí lórúkọ ẹ̀ kó máa tọ́jú bọlé káàkiri, láì fi nǹkan kan tẹ́ ẹ nídìí, Ọlọ́run á bùkún fún un tó bá mọ Ọlọ́run rẹ, tó bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú Ọlọ́run. Mo ti rẹ́ nìkan tó yẹ pé àìní ìtẹ́lọ́rùn ó rán lọ sí ọgbà ẹ̀wọ̀n. Àìní ìtẹ́lọ́rùn, ẹni tó yẹ pé ó ní ọjà, tó ní ṣọ́ọ̀bù, tó ti ń tajà níbẹ̀, tó ti ń ta oríṣiríṣi nǹkan níbẹ̀, ṣùgbọ́n nítorí àìnítẹ́lọ́rùn ó dẹ̀ rán lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ó fẹ́ gba short cut, ó fẹ́ gba short cut pé, "Mummy, àwọn ọjà yìí, iye tó ń tà ní, iye tó ń tà ní, ṣùgbọ́n àwọn máa tà fún yín ní half price, half price la máa tà fún yín, ẹ má worry. Ẹ tó máa ń tà ní 100 kí lórúkọ, àwa máa tà fún yín ní half price." Tó dẹ̀ tà fún wọn ní half price, ọlọ́pàá dẹ̀ wá kó gbogbo wọn níbẹ̀, torí pé kò ní ìtẹ́lọ́rùn. Ó ń wá nǹkan gìrìgìrì, ó ń wá nǹkan gìrìgìrì. Ọlọ́run á ràn wá lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin bẹ́ẹ̀ wá ní mo wo nǹkan lórí social media, ó ní ìdí òun ò tóbi tó lọ pump, ó lọ pump dí, ó lọ pump dí, ìdí bẹ̀rẹ̀ sí í rà, ìdí bẹ̀rẹ̀ sí í rà, nítorí pé kò ní ìtẹ́lọ́rùn. Ìdí tọ́lọ́run fún kò ní ìtẹ́lọ́rùn. Ẹlòmíà ní ọwọ́ kò yẹ kó rí bó ṣe rí, àyà òun kò yẹ kó, kì í ṣe bó ṣe yẹ kó wà ní. A lot of people, wọn nítẹ́lọ́rùn bí Ọlọ́run ṣe dá wọn ní gbogbo bí Ọlọ́run ṣe dá wọn. Àwọn ẹlòmíì ni wọ́n máa, if you don't please yourself, tó o wo rẹ pé, "Ọlọ́run, èmi ló dá báyìí, Olúwa, mo dúpẹ́ o, mo dúpẹ́ bó o ṣe dá mi pẹ̀lú bí mo ṣe rí, mo dúpẹ́ bó ṣe dá mi." That is to say, you are telling God that God have already made mistake by creating you. Ó sọ fún Ọlọ́run ni pé, "Ọlọ́run, kí ló tó wá dá mi báyìí? Èmi tó yẹ pé ó yẹ kí n lórí mẹ́fà, tó wá jẹ́ n lórí kan." Ní tó ń sọ fún Ọlọ́run ni pé ó jẹ̀bi ní pé bó ṣe dá ọ. Gbogbo ọ̀nà la fi ń fi ẹ̀sùn, la fi ń fi nípa àìnítẹ́lọ́rùn wa, la fi ń fi ẹ̀sùn kan Ọlọ́run ìpè, "Ọlọ́run, kí ló tó wá ṣe báyìí fún mi? Kí ló tó wá ṣe báyìí fún mi?" Ẹ̀rí tí eléyìí tó sì jẹ́ pé ó ń bí ó ń bọ Ọlọ́run nínú jẹ́ ló wọ̀nà tọ́lọ́run sọ pé ńgbà tó dá ogun nǹkan tó nínú Ọlọ́run bàjẹ́, inú Ọlọ́run bàjẹ́ nígbà tó dènà, torí pé ó rí i pé àwọn ọmọ adarí wọn à nítẹ́lọ́rùn, àmọ́ bá ṣe appreciate, àmọ́ pẹ́ dá láròjinlẹ̀. Ohun ló tún ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ náà ti kúrò nínú ìgbéyàwó wọn nítorí àìnítẹ́lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀, mo ti rẹ́ ní ọkọ òun ló ti kúrú jù. Ìgbà tó ń fẹ́ ọkọ tó ṣé ó di aṣọ mọ́jú nígbà tó bẹ́ ọ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ ọ ni. Nílé ẹni tó ti wà láti bí ọdún bíi mélòó, ó ẹ̀ṣẹ̀ wàá mọ̀ yìí pé ó kúrú, èèyàn gíga ló fẹ́. Ìdí ni tọ́pọ̀lọpọ̀ obìnrin fi ń yàlẹ̀ o. A ní ọ̀bọ yẹn tiẹ̀ ti kúrú ju mi, tiẹ̀ like ẹ̀ mọ́. Níbo ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó di sọ mọ́jú nígbà tó wá bẹ́. Why did you just, kí ló tó fi sọ yes fún un? Ọkùnrin máa ní obìnrin ó ti dúdú jù, ó ti ga jù, kò lára, òun fẹ́ni tó lára, ó ti sanra jù. Ìyàwó ọdún bíi 10 tó ló ti sanra jù nínú ilé, ó ti sanra jù, òun wá ní tó slim, òun wá ní tó tínrín lẹ́ni tó ti bí gbogbo ọmọ tán tó ló ti sanra jù. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì. Gbogbo ohun tí Ọlọ́run kó lé wa lọ́wọ́, ẹlòmíì ò ní ever appreciate ọmọ ẹ̀ pé, "I have a wonderful children, my children, they are for signs and wonder." Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ la máa appreciate níta. Àwọn ọmọ yẹn wà brilliant gan. Eléyìí tí Ọlọ́run fún ọ, kí ṣó appreciate ẹ̀? Ṣó tẹ́ Ọlọ́run?
Ní ọmọ tí Ọlọ́run fún ọ gan, ṣó tẹ́ Ọlọ́run? Ṣó appreciate it? The Lord will bless you. Tọmọ yẹn tó bá tiẹ̀ kù tó tí ò ṣe dáadáa tó, we will be, a máa gbàdúrà fún Olúwa, bá mi ran ọmọ yìí lọ́wọ́, mo fẹ́ kó ṣe dáadáa jù báyìí lọ. She can, ọmọ yìí sì lè ṣe jù báyìí lọ, ó sì lè ṣe jù báyìí lọ. Wàá fi ọmọ yẹn, wàá fi sínú àdúrà, wàá ràn lọ́wọ́ nínú àdúrà, wàá lift ẹ̀ sókè nínú àdúrà. Ẹlòmíì àti kọ́kọ́ fẹnu, àti fi condemn, àti fẹnu, àti fi wáyé ọmọ ẹ̀ mọ́lẹ̀, àti fẹnu, àti fi bàtà ọmọ ẹ̀ já ní kí ohun rere wo ló lè jáde nínú ayé ìwọ yìí? Ṣé báyé yẹn ṣe máa rí ni? Òòrà ayé ẹ̀ bó ṣe rí ni, òòrí bó ṣe rí. Torí yí pé ó believe pé ọmọ yẹn kò, there is nothing good can come out nínú ayé ọmọ tàbọ́kọ yẹn mọ́. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá tó ń gbọ́ wa lọ́wọ́. Appreciate your, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn à lè appreciate ìyàwó wọn. Ọkọ á máa lọ níwájú, ìyàwó á máa bọ̀ lẹ́yìn, torí pé wọn ò ní tẹ́ lọ́rùn ni. Ó ti believe pé ìyàwó òun ò fit o mọ́, ìyàwó òun ò wọ, kò wọ gbòòrò mọ́, ìyàwó òun ò wọ level mọ́. Kì í ṣe àwọn tó àwọn kan ti wà tó yẹ pé wọ́n mature, tó dùn gbé jáde. Ẹlòmíà ní ìyàwó òun ò ṣe é mú jáde mọ́. Àwọn kan wà tó ṣe é mú jáde. Bíbélì ní ohun tí Olúwa bá ti sopọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. Ńjọ́ tó o bá ti lè mú ìyàwó ẹ̀ tàbí tó o bá ti lè mọ́kọ ẹ jáde mọ́, there is something wrong with your marriage. There is something wrong with yourself. Not even before your marriage, ìwọ gangan ní nǹkan kan tiẹ̀ kọ́kọ́ ń ṣẹlẹ̀ sí. You have to check it out. Ọlọ́run á ran gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì jù nínú ìgbéyàwó wa. Tó o bá ń jẹun, ńjọ́ tó o rí jẹ, nítẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Ńjọ́ tó o rí jẹ, gbà fún Ọlọ́run, kó máa kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ńjọ́ tó o ti ń rí jẹ, ta ló rojọ́ fún? Ìjọ́ tó o ti ń rí jẹ, ta ló sọ fún? So ó ti wá jẹ́ pé ìjọ́ tó tí ì rí jẹ ló ń sọ pé àmọ́ tí ìjẹ nílé wa, nílé wa ìjẹrin láti jẹ́ ń gbẹ̀yìn. Ta ló rojọ́ fún? Òrojọ́ fún yẹn kankan náà. Why don't you thank God? Ẹni tó rí jẹ lónìí, ẹni tó rí jẹ lónìí, má envy ẹ̀, torí jọ́ tí wọ́n ti rí jẹ, àwọn náà envy ẹ̀. Tó bá ríyàn tó wọṣọ tó dáa, bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé appreciate ẹ̀. Má torí ẹ̀ pé wọ́n náà fẹ́. Ẹlòmíà máa sáré designer, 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 á lọ jẹ gbèsè. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nǹkan tí ò tí ì tágbára wọn ò ká. Mo rí màá nǹkan èèyàn kan pè mí, ó ní ẹ nǹkan kan pé àwọn wà nínú gbèsè. Mo wá ní, "Kí ló sún yín dénú gbèsè?" Wọ́n ní pé àwọn ò tiẹ̀ mọ̀ pé àwọn ní mortgage bíi 15, àwọn ní mortgage bíi 15. It's good to have a mortgage, but ṣé nǹkan tó bá lágbára àti n tó lágbára àti ní business, tó lágbára àti ṣe tí ò ní di wàhálà sí ẹ lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ torí mortgage wọn ní rest of mind. Wọ́n á máa sáré kíjọba má gbà lọ́wọ́ àwọn, kíjọba má gbà lọ́wọ́ àwọn. Tó bá yẹ kí ilé méjì ló lè rà tíjọba ò ní gbà lọ́wọ́ ẹ, kí ló tó fẹ́ sáré àsápajúdé? Kí ló tó ní tẹ́lọ́rùn kó dẹ̀ máa nọ́ọ̀sì méjì yẹn? But àwọn tó ń ṣẹlẹ̀ nínú ayé ìsìn nípa afẹ́ máa sọ pé àwa náà belong, afẹ́ ká máa rí wa lókè, ká máa gbórúkọ wa bọ̀ọ̀lì bàbá kẹ̀ ó mọ ọmọ daddy yẹn ni mortgage 20 nílé ẹ, ilé 50 ló rà sí Amẹ́ríkà, ilé onílé síbí báyìí onílé. Ọ̀pọ̀lọpọ̀, they are dying in silence. Ẹ̀rí wọn ní lè sọ síta torí pé ntí gbára wọn ò ká, wọ́n ti fi gọ̀ǹgọ̀ fáwọn nítẹ́lọ́rùn pẹ̀lú tí wọ́n ní. Wọ́n á máa kanra má gbá, á máa kanra má wo wọn. Ìyàwó ilé ò ní rójú wọn nílẹ̀, ọkọ wọn gan ò ní rójú wọn nílẹ̀. Wọ́n á faṣẹ́ faṣẹ́, iṣẹ́ tí ò yẹ kán ṣe, wọ́n á máa fa gbogbo ẹ̀ pé àti wá gbọ́, wọ́n gbọ́dọ̀ gbà lọ́wọ́ mi. Ẹlòmíín á sáré sáré, á dẹ̀ fẹ́ sáré kú nítorí àìnítẹ́lọ́rùn. Mo ti rẹ́ni tó yẹ pé àìnítẹ́lọ́rùn ó ti rán láti òkè òkun, ó ti rán padà lọ sí Nàìjíríà, tán deport ẹ̀ padà sílé nítorí àìnítẹ́lọ́rùn. Mo fẹ́ wọ́n náà fẹ́ bá wọn wọ designer, o fẹ́ wọ kí lórúkọ ta ló tó. Everything to me is a designer. Gbogbo nǹkan lọ́dọ̀ tèmi, àwọn kan náà ṣe, àwọn orúkọ àwọn kan ló wà ń bẹ̀. Ìbá ṣe Abá, designer of Abá is a designer. So kí wàá mo fẹ́ máa gbéra mi lẹ́mìí gbóná fún? So wọ́n náà ṣe fẹ́ wọ kí so fẹ́ wọ Gucci, ó fẹ́ wọ Gucci tí bàbí ibi tí kí lorúkọ ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bí tá a bá ti ń sáré pa fẹ́ wọ gbogbo àwọn eléyìí, ẹ̀rí á máa bára wa nínú gbèsè, á máa fún àwọn ọkọ wa láfúnpa, á máa febi pa àwọn ìyàwó ilé nítorí pé ń típa wa ò ká tá a fẹ́ ṣe.
Gbogbo credit card wa ló máa laná nítorí típa wa ò ká tá a fẹ́ ṣe. Gbogbo tí ò gbogbo ibi tí a fọkàn sí, gbogbo ẹ̀ ní wàhálà ti máa ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n á máa, àwọn onígbèsè á máa kanlẹ̀kùn ilé every time nítorí típa wa ò ká táwa náà fẹ́ sọ wípé a fẹ́ belong. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tó bá rí pé ìyàwó pupa lọ́lọ́run fún ẹ, maintain ìyàwó pupa yẹn, kó o nítẹ̀ẹ́lọ́rùn. Tó bá rí pé ọkọ gíga lọ́lọ́run fún ẹ, dúró ti ọkọ gíga ẹ̀ yẹn, kó o jẹ́ kí gíga ẹ̀ yẹn, kí gíga ẹ̀ máa wù ẹ́, kó jẹ́ kí pupa ìyàwó ẹ̀ máa. Tó bá sì jẹ́ pé dúdú ni, má jẹ́ ó lọ búra torí pé oróbìnrin tó pupa yòó níta. Toróbìnrin, bóyá obìnrin tó pupa yọ ọmọ igbó ọmọ bí ń dọ́gbọ́n sí ti tiẹ̀ ni. Mo rí fọ́tò kan lórí social media nípa àwọn tó máa ń ṣe makeup yẹn. Obìnrin yẹn, à ìlà gidi ló wà lẹ́kẹ̀ẹ́, ìlà gidi ni tó máa ń sọ wípé ìlà gidi òun ló wà lẹ́kẹ̀ẹ́. Ṣùgbọ́n nígbà tó ń ṣe makeup fún tán, ẹ wò pé yé, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wò wípé kí ló ń ṣẹlẹ̀, pé kí ló ń ṣẹlẹ̀? Ẹ lè rí ìlà yẹn mọ́ àtọ́. Obìnrin yẹn ti wá fine gan. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìyàwó ilé, we are all fake. Tábàárí wa níta ní ọmọ ló fine báyìí, ṣùgbọ́n tó bá rí àwọ̀ wa gidi gangan, àwọn pé yéé. Èèyàn kan sọ lórí social media, orí tẹ bá fẹ́ mọ obìnrin tó fine, ó ní kẹ́ ẹ lọ sílé ẹ̀ láàárọ̀ kùtùkùtù, you will see the natural beauty. Ẹ mọ̀ bóyá ó fine tàbí ó fine. Wọ́n ń sìn make up la fi ń gbéra, ẹ̀tàn sí ní make up. Tọkùnrin bá yọ ní orí òun o, ẹ wọ ọmọbìnrin yìí bó ṣe pupa yòó tó pupa fò lórí ọkùnrin mi àdàrú sí nígboro la máa lépa ọmọ pupa ìṣáà ni, ọmọ pupa ìṣáà ni. Ìgbà tó bá wá rí tíyẹn bá bọ́ gbogbo ẹ̀ sílẹ̀ fún lọ́wọ́ ní yé, mo gbé ẹgbà mí, ọmọ pupa ni mo pè é, torí pé ìyàwó ilé ẹ̀ ò tẹ́ lọ́rùn. Tíyàwó ilé ẹ̀ tó dúdú bíi kóró sí tó ń ṣebẹ̀ fún ẹ lásìkò, tó bá tẹ́ ọ lọ́rùn, tó bá kódà kó máa gbé gbogbo ẹ̀ ká síwájú ẹ̀ gan, ò ní rí rò, ò ní rí rò. Wá ní pé kí lorúkọ ẹ̀? Beauty, black is always beauty. Tó bá sì jẹ́ pé pupa náà lọ́lọ́run fún wa ní pupa is always pupa is beauty. Ọlọ́run tó dá pupa ló dá dúdú. Nítẹ́lọ́rùn gbogbo ọ̀nà nínú oṣù yìí. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí tòní bí ìmọ̀ràn ló ṣe fẹ́ mú wá. Ntí ọkọ ẹ̀ bá ń ṣe fún ẹ nínú ilé, ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Tó bá rówó fún ẹ, jọ kẹjọ gbàdúrà nínú ìtẹ́lọ́rùn. Téèyàn ò bá ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkọ èèyàn tàbí ìyàwó ènìyàn, èèyàn ó kàn máa ṣiṣẹ́ síbi tí ò yẹ kéèyàn ṣe sí ni. Kò ní sí ayọ̀ nínú irú iṣẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ìdílé wa, nínú oṣù tuntun tá a wà yìí, ìmọ̀ràn mi fún gbogbo èèyàn tó ń gbọ́rọ̀ sí tí ẹ̀mí ni pé nítẹ́lọ́rùn, jẹ́ kí n tí ọkọ tàbí ìyàwó rẹ̀ ń ṣe fún ọ, jẹ́ kó tẹ́ ọ lọ́rùn. Jẹ́ kí àwòrán ìyàwó rẹ̀ jẹ́ kó tẹ́ ọ lọ́rùn. Jẹ́ kí àwòrán ọkọ ẹ̀ jẹ́ kó tẹ́ ọ lọ́rùn. Má fi má don't compare your wife with another person's wife. Don't compare your husband with another person's husband. Torí àwọn tó rí yẹn, ó kàn wò wọ́n lókèèrè ni, wọn ò súnmọ́ ó mà ṣírí ilé wọn. Tó bá délé wọn táwa ní pé àá ṣé pé bó ṣe rí ni. Ìdí nìyí tó fi gbọ́dọ̀ build ẹ kó rán titi ẹ, kó ránṣọ titi ẹ, kó gbájúmọ́ titi ẹ. Àwọn ọmọ sí mi máa ń sọ kí kan ní ènìyàn gbókèrè níyì. Tá a bá jọ ń wọra wa lókèrè, a máa pé èèyàn ló dáa báyìí, èèyàn ló dáa báyìí, but tó bá súnmọ́ wọn, you will see another colour, you will see another colour. Colour míì ni wàá rí. Colour míì ni wàá rí. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́. So ẹni tó áńgẹ́lì tó o sì rí tó wà lọ́dọ̀ ẹ̀ tó rí yẹn, ó better ju áńgẹ́lì tó o tiẹ̀ tí ì bá pàdé lọ, ó better ju áńgẹ́lì tó o rí lọ. Ọlọ́run á ràn gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Don't compare your marriage with any other marriage, because tólúkálukú fi ṣèpìlẹ̀ ìgbéyàwó titi ẹ̀ ó mọ̀. Ibi tí ìgbéyàwó titi wọn tán ti bẹ̀rẹ̀ ó mọ̀. So má jowú ẹ̀, nítẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Ẹni tó yẹ pé àti kékeré náà ti jọ ń bìjà ara wọn bọ̀, náà ti jọ ń bìjà ara wọn bọ̀ till this stage, o mọ ibi tí wọ́n dé, wọ́n ti jọ jìṣẹ́ jìyà pọ̀, tó kàn wá rí tí gbogbo ẹ̀ wá ń rọ́ọ̀sì fún wọn, wọ́n ti jọ gbọ́, wọ́n ti gbogbo tó máa ń dẹ̀yàn ń dojúkọ, wọ́n ti jọ faradà fúnra wọn. So lójijì tọ́lọ́run gbàdúrà wọn, tó bá rí wọn, don't envy them. Ìwọ náà múra sí ti tiẹ̀ náà, roko mọ́ ti tiẹ̀, make your own work, jẹ́ kí ti tiẹ̀ náà ṣiṣẹ́.
Jẹ́ kí titi ẹ ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n máa ń kóra wọn sínú wàhálà. Ìwọ tó ẹni tó orí tó kàn gbé jíìpù jáde lójijì, tó bẹ̀rẹ̀ sí ń gun jíìpù, tó bẹ̀rẹ̀ sí ń gun jíìpù, ó mọ́rú iṣẹ́ tó ń ṣe tó fi ń gun jíìpù yẹn. Ìwọ tó bá ní a ṣé lágbájá yìí, ṣé wàá gbọ́ ọkọ jẹ́ pé ìwọ lágbájá, kí ni lágbájá fi sórí tí ìwọ náà fi sórí? Jíìpù ló ṣẹ̀ṣẹ̀ rà yìí, mọ́tò 1930 ni wọ́n sì ń gùn káàkiri. Ìwọ náà ò lè dọ́gbọ́n sí ni kó o máa gun mọ́tò. Bóyá lágbájá yìí, bóyá ó yáwó tó fi ra mọ́tò ni o mọ̀, bóyá ń san díẹ̀díẹ̀ ni o mọ̀, bóyá ó ní business tó fi mọ́tò yẹn ṣe o mọ̀, o mọ̀ plan tó fi rí. Ìwọ kàn mórí ọkọ títí ẹ tàbí orí ìyàwó títí ẹ, ó ti bọ́ gbèsè jù nítorí àìnítẹ́lọ́rùn. Bí èèyàn bá sì ti nítẹ́lọ́rùn, àìnítẹ́lọ́rùn gan ó máa ń tú ìgbéyàwó ká pátápátá, tó máa tú á tú ìgbéyàwó yẹn ká pátápátá, because ntí pẹ́ òká ni wàá máa aim. Mi ní pé kò dáa kéèyàn aim high. It's good to aim high, it's good to work hard, it's good to pé kó pé tẹ́ni tó bá ń ṣiṣẹ́, ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó máa ń lásìkò gbádùn. Ṣùgbọ́n tí ipá rẹ̀ ò ká nínú oṣù kẹsàn-án yìí, mọ́ torí ara rẹ̀ bọ̀ ọ́. Plan for yourself. Wọ́n tó mọ̀ ní pé £100 ló ń gbà lóṣù, £100 ló ń gbà lóṣù, ọmọ ò jẹ, ìyàwó jẹ, àwọn aráalé náà wàá tó fi ránṣẹ́ sí wọn. Wàá fẹ́ máa sọ náwó láwùlà níbi tá ti ń ṣe party, pé ká lè mọ̀ pé kí lorúkọ kó o gbowó oṣù, ó mú lọ party, ó bẹ̀rẹ̀ sí ń ná, orí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń wú, olórin bẹ̀rẹ̀ sí ń kí ọ, olórin pàtó olórin bá lọ létí yóò kù àtìyàwó ẹ tàbí kó kù àtọkọ ẹ níbẹ̀, ẹ wàá jọ máa mu gàrí ẹ. Lórúkọ Jésù, nínú oṣù tuntun tá a wà yìí, a ò ní roko gbèsè lórúkọ Jésù. Ohun tí mò ń try láti sọ fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lónìí pé Bíbélì sọ pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ẹ̀rí bí ò tiẹ̀ tí ì tó, wàá sì tún máa gbàdúrà, wàá máa gbàdúrà. Tó máa ní kí n máa sọ̀tàn nípa ayé mi báyìí, máa ní à mo ti rí jọ́ta di ọjẹ́ njọ́ tí ò sí, tí ò sí tá a rẹ̀ jọ faradà fúnra wa pé bá jẹ à bó ṣe rí nì, bó ṣe rí nì, njọ́ tí ò tiẹ̀ tá sọ gan ò bára wọn mu, tá a ṣáà manage, tá a manage. You see something to say. But àwọn tó ti arrive yẹn, you don't ask for their own, báwo náà ṣe arrive, báwo náà ṣe dókè. Ìwọ kàn rí wọn lókè, ó wá ń sáré lé wọn, ó sáré lé wọn. Ah, Ọlọ́run mọ̀jẹ̀ ń tọ̀ wọ́n sáré kú o. Tó bá rí yàn lókè tó ò mọ bó ṣe dókè, tó wá bẹ̀rẹ̀ sí ń lérú ẹni bẹ́ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń lérú ẹni bẹ́ẹ̀, o gbọ́dọ̀ fi sùúrù ṣe sí i, because bó ṣe dókè o mà sí rí bó ṣe dókè. Bóyá èèyàn ló ràn án lọ́wọ́ tó fi dókè ni o mọ̀. Mo rántí ijọ́ kan, mọ̀mísí mi pè mí pé, ah, kí ló ṣe wọ ọmọ yìí láti yejọ́ yìí tó sáà tí wá wà níbi tó wà yẹn? Gbogbo àwọn èèyàn náà ti ń ṣe báyìí, náà ti ń ṣe báyìí, àwọn tó lọ lẹ́yìn ẹ̀. Mo ní àwọn yẹn ló lọ lẹ́yìn mi. Kádàrá Táyé sì ní ó yàtọ̀ sí ti Kẹ́hìndé. Wọ́n lè mo lè débẹ̀ kù wọ́n, ìyẹn ò mí pé kéèyàn sórí ire kù wọ́n. Time olúkálukú bẹ́ẹ̀ ni gbogbo láyé yìí, there is time for gbogbo èèyàn tọ́lọ́run dá. Àdúrà tá ń gbà ní pé kí àkókò wa kó má kéèyàn má kánjú àkókò èèyàn, tàbí kí àkókò èèyàn kó má kọjá èèyàn láyé. Bí ènìyàn bá ti lè tí èèyàn bá ti lè dúró de àkókò ẹ̀, kò sígbà tí irú ẹni bẹ́ẹ̀ ò ní ṣìṣe, kò sígbà tí ò ní wọ mọ́tò gìrìgìrì. Nínú oṣù tá a wà yìí, a ò ní wọ mọ́tò gìrìgìrì lórúkọ Jésù. Mọ́tò gìrìgìrì kì í sábà gbèyàn débùté yíyanjú, kì í gbé ìgbéyàwó dé èbúté yíyanjú. Ìtúká ló máa ń gbẹ̀yìn ẹ̀ pé à lágbájá báyìí láti ọdún bíi mélòó láti kí lórúkọ ẹ̀ ń tó yàn yàtọ̀ sí ti lágbájá yàn, ń tí mo yàn yàtọ̀ bí mo ṣe yàn. Àlíǹsè ó ní bí mo ṣe yàn ó yàtọ̀ sí bó ṣe yàn, bí mo ti yan tèmi ó yàtọ̀ sí bó ti yan titi ẹ. Ìwọ ni kò ṣàwárí bó o ṣe yan titi ẹ, kémi náà ṣàwárí bí mo ṣe yan titi tèmi. Eléyìí ló lè ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Bíyàwó ẹ tó bá fún ẹ tó ń jọ́ tó fún ẹ ní kí lórúkọ ẹ, má fi ìyàwó ẹ compare ìyàwó oníyàwó. Ìyàwó lágbájá nìyẹn, ńṣe ló máa ń ṣàṣàṣà ló máa ń lò fún ọkọ ẹ. Kéèyàn lo ṣàfúnyàn Kò mean pé kí ìgbéyàwó yẹn kó ní kó wà kó jẹ́ happy home. Kò mean pé láyọ̀ nínú ìgbéyàwó wọn tó ń lo ṣàṣàṣà fọ́kọ ẹ̀. Bẹ́ẹ̀ bá tẹ bá rí lady yẹn, ẹ̀yìn kọ́kọ́ ẹ̀ tó sọ̀rọ̀, ó máa kúnlẹ̀ ní. Ìta ló ń rí òrínú ilé ẹ̀yìn ẹ̀ ló ń compare rẹ̀ pẹ̀lú. Tó bá dénú ilé, wa sọ pé, "Èé, kí ló ń ṣẹlẹ̀ níbí yìí?" So bó ṣe ọ̀rá ń tukọ̀ yìí tiẹ̀, tọ́lọ́run tó dẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run, tọ́lọ́run ń ràn ọ́ lọ́wọ́, rọra ni kó máa don't compare yourself. Máa gbọ́ òrí lágbájá, òòrà aṣọ tó wọ̀ ni, òòrí tàmẹ̀dù, òòrí bó ṣe fún packages lolúkálukú ń fún rẹ̀. Ìwọ náà package ti tiẹ̀ níwọ̀n bá tó kódà kó sábíà abáni. The way mo máa ń sọ fáwọn èèyàn, mo ti sọ lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí rí, mo ní tó bá yẹ pé Bend Down Select ló ti ń mú ti tiẹ̀ táwọn èèyàn ń pè ní celebrity shop, the way bó bá ṣe compare together, designer is always designer. Aṣọ làṣọ ń jẹ́. Bó bá ṣe wọ, ìmúra ẹ ló gbọ́dọ̀ fi yàtọ̀, combination ló gbọ́dọ̀ fi yàtọ̀. Bó bá ṣe combine gbogbo ẹ̀ together, ó tó tó ò lówó designer, ṣùgbọ́n Primark wà níbẹ̀. Tí wọ́n náà bá wọ Primark tó match ẹ̀ together, ó máa make sense and it will be reasonable. Nígbà tí wàá fi lọ máa wọ́wọ́, kí lórúkọ ẹ̀, ṣé Chicago àbí kí náà ń pè é, wàá máa wọ́wọ́ designer tí wàá lọ kó sí gbèsè, tí credit card á lọ lánà, torúkọ ẹ̀ á wá bàjẹ́, tí àwọn onígbèsè á wá dúró lẹ́nu ọ̀nà, tí wọ́n á máa kanlẹ̀kùn lé ẹ, ẹ tí bailiff á máa kanlẹ̀kùn lé, táwọn èèyàn á máa rí dínkù ẹ. Nítorí bá ní ò ṣe ṣiṣẹ́ lé nítorí ní kó wọ́ kó gun Ọlọ́run kó dẹ̀ jáde nínú ayé ẹ. Wáyé pé bàtà méjì lóní ni wàá pààrọ̀. Tó bá wọ̀ ìwọ̀n, bó bá aṣọ tó bá fi wọ̀ ló matter jù, wàá change ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì nínú ayé wa. Ìtẹ́lọ́rùn nínú ìdáwọ́lé wa. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì jù. Bí ìránṣẹ́ Ọlọ́run bí ò bá nítẹ́lọ́rùn, kò sígbà tí ò ní dọ́gbọ́n sí i. Bí ìránṣẹ́ Ọlọ́run ò bá nítẹ́lọ́rùn, tó rí àwọn kan tí èrò ń ṣe yìyìyì nínú ṣọ́ọ̀ṣì, á ní, "Àá, kí lèmi ò fi sórí?" Yóò òun náà wà ràn lọ́wọ́ lọ, torí a kò nítẹ́lọ́rùn, yóò kúrò lórí ìpìlẹ̀ òtítọ́, yóò wá nǹkan míì, yóò fi nǹkan míì solùrànlọ́wọ́ ẹ̀, yóò fi nǹkan míì gbé sókè pé ah, wọ́n gbọ́dọ̀ máa gbórúkọ àwa náà lókè, orúkọ àwa náà gbọ́dọ̀ kárí ayé, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ṣọ́ọ̀ṣì kan wà níbì kan, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé program kan wà níbì kan. Ìtẹ́lọ́rùn ló máa ń, téèyàn bá ní ìtẹ́lọ́rùn nínú gbogbo téèyàn bá ní láyé yìí, nínú gbogbo téèyàn bá ń ṣe, ìtẹ́lọ́rùn ló máa ń sọ̀yàn di ní ńlá. Gbogbo wa là ń sọ̀rọ̀ nípa bàbá Joseph Ayọ̀délé Babalọ́lá. We can read, a lè kà nípa ìtàn ìgbésí ayé wọn, a lè ka iṣẹ́ ìyanu tó ń ṣe là ń gbọ́, a sọ̀rọ̀ ìyà tó ti jẹ wọ́n. Mo gbọ́ ìtàn orí katakata, ẹ understand gbogbo yẹn, a ní fi gbogbo àwọn yẹn sílẹ̀. Daddy Evangelist Fẹ́mi Oyèníyì, mo kí ẹ káàbọ̀ sórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí sà. Ẹ̀rí a sọ̀rọ̀ ìyà tó ti jẹ wọ́n. You will see ẹni tó bá rà wọn tó lọ sókè take. Mo máa ń sọ̀rọ̀ nípa Joseph. Àwọn èèyàn ní Joseph from prison to palace, from prison to palace. Ìgbà tó ń jìyà tó wà tó ń sọ sínú kànga gbígbẹ, we don't want to know about that. So ògo ayé Joseph nìkan là ń rí, ògo ayé Joseph nìkan là ń rí. Gbogbo ń tá a bá ní, ẹ jẹ́ kó tẹ́ wa lọ́rùn nínú oṣù kẹsàn-án yìí, torí pé oṣù ìsọdi púpọ̀ ni. Oṣù tó yẹ pé nínú oṣù kẹsàn-án yìí, oṣù tó yẹ pé èèyàn gbogbo ohun tí ọwọ́ wa ò tó láti January, oṣù kẹsàn-án bígbà oṣù tó ń pè ní oṣù abíwẹ́rẹ́ ni, oṣù téèyàn máa ń bí ayọ̀ ni, oṣù tó máa ń bí ìbá tó máa ń bí ìgbéga fún èèyàn ni. Jẹ́ kí ọkọ ẹ kó tẹ́ ẹ lọ́rùn, jẹ́ kí ìyàwó ẹ kó tẹ́ ẹ lọ́rùn. Appreciate your wife, appreciate your husband and appreciate your children. Má sáré mọ́tò kó lọ kọlu kẹ̀kẹ́. Ntọ́wọ̀ mi ò tó, mo máa ń sọ fáwọn èèyàn, máa ní ntọ́wọ̀ mi ò tó, mi ń jẹ́jọ gẹ̀dẹ̀ lọ. Ntọ́wọ́ ti wà ní ìsáwọ́ mi tí mo bá njọ́ tí mo rí jẹ, kògo ní fọlọ́run. Njọ́ tí mi ò rí jẹ náà, glory be to God. Njọ́ n bá rí wọ̀, fine. Njọ́ tí n bá sì rí wọ̀, kò ná mi ní kí lórúkọ ẹ̀. Eléyìí tó wà nínú ilé, màmá fi grease ara mi mọ́. Nǹkan ní nǹkan kì í dẹ̀ kì í wọ̀ mí lójú. I can only appreciate God in your life. Ọlọ́run á ràn wá lọ́wọ́ nínú oṣù yìí. Mo ń bẹ̀ gbogbo ìgbéyàwó, Mò ń gba gbogbo ìgbéyàwó, gbogbo ìdílé ní ìyànjú, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa la bára wa nínú gbèsè tó yẹ pé àwa san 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 san, gbàtí salary bá máa fi wọlé báyìí, gbèsè ńgbà yìí ṣe gbèsè gan, direct debit tí ó ti kọ́kọ́ clear gbèsè lọ, kò wá ní sí nǹkan kan nílẹ̀ mọ́. Àwa dàbí ìgbà tó yẹ pé à kàn ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́, iṣẹ́ yẹn ò yọ, nítorí pé ntọ́wọ́ wa ò tó tá à ń fi gọ̀ǹgọ̀ fà, òun ló fà á. Ẹlòmíà ní téèyàn mọ lẹ́ni tó téèyàn ò bá jẹ gbèsè, èèyàn ò lè dá nǹkan rere ṣe. Kò dìgbà tó o bá jẹ gbèsè kó o tó make ẹ̀ láyé. Kò dìgbà tó o bá jẹ gbèsè kó o tó di ńlá láyé. Kò dìgbà tó o bá jẹ gbèsè. Èmi máa ń sọ fáwọn èèyàn mi ìgbàgbọ́ nínú ẹ̀ wípé èèyàn gbọ́dọ̀ jẹ gbèsè kó tó dẹni ńlá, o gbọ́dọ̀ jẹ gbèsè kó tó kọ́lé, o gbọ́dọ̀ jẹ gbèsè kó tó lè dá nǹkan rere ṣe. No! Àwọn ọkùnrin míì tí wọ́n mọ̀ yín pé ìyàwó wọn ò ní ni wọ́n máa béèrè lọ́wọ́ ìyàwó wọn. Nítorí mọ̀ pé kò lè, tó mọ̀ pé kò ní agbára ẹ̀, kí ló tó ń tì í sí? Nítorí mọ̀ pé ọkọ ẹ̀ ò ní. Ìdí ni tó ẹgbẹ́ kí ló ń porúkọ Evans yìí, wọ́n mọ̀ pé ìyàwó ẹ̀ máa mọ̀ nípa nǹkan tọkọ ẹ̀ ń ṣe, torí kò sí bọ́kọ èyí ó ṣe máa ṣe nǹkan tíyàwó. Mo rò bẹ́ẹ̀ ni o, mi sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, mo rò bẹ́ẹ̀ because bóyá àwa obìnrin gan gbà mí, a máa ń ti ọkọ wa dé, àwa là ń tì wọ́n pé o ṣáà rí bí lágbájá ṣe ṣe, o ṣáà rí bẹ́ẹ̀, ìwọ náà ṣe bí ọkùnrin, o ti jòkó jù, o ti ṣe rẹpẹtẹ jù. Àwọn náà sì bọ́ sí gbòòrò, á di gẹ́rígẹ́rí, á máa gérí lọ, wọ́n á di gbọ́mọgbọ́mọ, pé torí pé wọ́n fẹ́ tẹ́yàwó lé wọn lọ́rùn, torí pé wọ́n fẹ́ tẹ́ ọmọ wọn lọ́rùn, torí pé wọ́n fẹ́ belongs, torí pé wọ́n fẹ́ kíyà jẹ ọmọ wọn. Ìtẹ́lọ́rùn nínú ìgbéyàwó eléyìí tẹ́ ẹ níyẹn, ó sì lè di púpọ̀ tẹ́ ẹ bá fi Kristi kún, tẹ́ ẹ bá gba Ọlọ́run láàyè nínú kékeré. Bẹ́ẹ̀ ni kí ẹ gbọ́ kékeré kó má ṣe bẹ̀rù, torí dídùn Ọlọ́run ni láti sọ di ní ńlá. Kì í ṣe church nìkan ló ń bá wí, ó ń bá individual gan wí. Pé ìwọ ìdílé kékeré yẹn, don't fear, don't entertain fear. Dídùn Ọlọ́run ni láti sọ yín di ní ńlá nínú ohun gbogbo. Dídùn Ọlọ́run ni to make you big, to expand you, to make you to prosper in this month. Dídùn Ọlọ́run ni láti bless iṣẹ́ ẹ nínú oṣù yìí. Dídùn Ọlọ́run ni láti sọ ọ́ di ńlá, láti bùkún kí tí òyìn ò bá ní lọ́wọ́, kò sí ntọ́lọ́run ó bùkún sí. Mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn láwọn ń wáṣẹ́, ntọ́lọ́run tó bá wà lọ́wọ́ ẹ tó ní lọ́wọ́ kékeré yẹn, Ọlọ́run máa bùkún fún un. Kò ní bùkún fún tí ò ní. Ẹni tó ní 10, ó bùkún fún, ó di púpọ̀. Ẹni tó ní ẹyọ kan, ó di méjì. Bọ̀ ìwọ tó ò ní rárá, kí lọ́lọ́run fẹ́ bùkún fún sí? Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì. Ẹlòmíà ní ìyàwó òun ò lọ́yàn, ẹni tó lọ́yàn, ọ̀pọ̀lọpọ̀ ti lọ́nú àgbèrè, wọ́n wọnú àgbèrè lọ. Ó rí ìyàwó ẹ̀ pé kò lọ́yàn kó tó di pé ó fẹ́ o. So ńgbà tó wá ìṣe ló mọ̀ pé ìyàwó òun ò lọ́yàn mọ́, ìṣe ló mọ̀ pé ọyàn ìyàwó òun tóbi, ìṣe ló mọ̀ pé ojú ìyàwó òun fẹ̀, ìyàwó òun lẹ́yinjú. Ẹ̀mí àìnítẹ́lọ́rùn ni. Ọlọ́run á ràn gbogbo àwa tó Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Tó bá wà níbẹ̀ yẹn tó bá ń gbọ́ mi lórúkọ Jésù, ẹ̀mí tá a fi nítẹ́lọ́rùn ní gbogbo ọ̀nà, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Ibi tí ò bá ti sí ìtẹ́lọ́rùn, complain máa ń pọ̀. Complain, á máa complain, á máa complain, á máa complain ṣáá ni, because kò sí ìtẹ́lọ́rùn níbẹ̀. Wàá bẹ̀rẹ̀ sí máa complain, ẹ̀ báyìí ni kò yẹ kó rí báyìí, báyìí ni tí ò yẹ kọkùnrin ó complain, gbàyẹn lọkùnrin á máa complain. Bóbìnrin yẹn bó fi ogún ọjọ́ ayé ẹ̀ ṣe bẹ̀ tó dùn, á ní òdùn, nítorí pé ó ti rẹ́ni tó ó ti ṣojú kòkòrò, ó ti rẹ́lòmíì, ọbẹ̀ ọlọ́bẹ̀ tẹ́lòmíì ṣe níta, ó ti kó sí lórí, tí ilé ò tẹ́ lọ́rùn mọ́. Ìyàwó ilé ò ní mọ bẹ́ẹ̀ ṣe mọ ọbẹ̀ tó ti ń jẹ láti bí ọdún 10 tó ń dùn lẹ́nu ẹ̀, torí pé ó ti pàdé ọlọ́mọge kan níta, ọbẹ̀ ilé ò ní dùn mọ́, títa ló máa máa dùn lẹ́nu ẹ̀. Aláìnítẹ́lọ́rùn ọkùnrin olójú kòkòrò. Ìgbà ibẹ̀ náà dẹ̀ fún wọn ní wọ́n á nù wọ́n lóògùn jẹ, wọ́n á rò fọ́ fún wọn jẹ, wọn ní rántí ilé mọ́, wọ́n á fẹ̀fọ́ gbọ́jọ́ ọ̀la wọn lọ́wọ́ wọn. Pásọ obìnrin mi aláìnítẹ́lọ́rùn tọkọ ẹ̀, ọkọ ẹ̀ ṣì ń ráàyè tó fún ní £50 lọ́sẹ̀ tàbí lóṣù, a máa wá ní tá máa fún ní £100 káàkiri. Ẹni tó máa fún ní £200 la máa wá ká wá bá fún wọn ṣe oògùn owó. Wọ́n á fi wọ́n ṣe oògùn owó, irú wọn á fi wọ́n ṣe oògùn owó. Eléyìí tí wọ́n fi ṣe oògùn owó, wọ́n á gba àsìkí wọn, wọ́n á pààrọ̀ ògùn ayé wọn, wọ́n á pààrọ̀ ògùn ayé wọn, wọ́n á gbà á, wọ́n á mọ́lẹ̀ tó dáa kúrò. Torí àwọn tó máa sọ wọ́n ní nothing goes for nothing, nothing goes for nothing.
Is either they will take the good one from you and replace it with the bad one. Ògo ayé wa yóò ní gbà sọnù lọ́wọ́ wa lórúkọ Jésù. Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi, ògo ìgbéyàwó wa kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù. Àìnítẹ́lọ́rùn ò ní rán wa lọ sóko gbèsè lórúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ti sọ ayé wọn nù, wọ́n sọ ìgbéyàwó wọn nù, wọ́n fi ẹ̀mí ọmọ wọn gan, wọ́n fi ẹ̀mí ọmọ wọn fi tọfà nítorí àìnítẹ́lọ́rùn. Ìpè ní kíni bí táwọn ọmọ lọ ní àwọn ọmọ mi nítorí ká máa wọ̀ ní ẹ̀rí, obìnrin á máa ṣaṣẹ́wó káàkiri. Bọ́kọ bá ti lọ bí iṣẹ́ tán, òun náà máa gba ibi títí ẹ̀ lọ. Ọ̀tọ̀ bọ́kọ tí lọ bí iṣẹ́, ọ̀tọ̀ làwọn tó ń wálé, torí pé ó fẹ́ lẹ́sìrà owó tó fẹ́ fi tọ́mọ ẹ̀ ní private school, torí pé ó fẹ́ tọ́mọ ní private school. Tọkọ ẹ̀ ò dẹ̀ nípa private school, ọkọ ẹ̀ náà ó lójú, ó ní agbára public school, but ìwọ ló fẹ́ tọ́mọ ní public school, ó sọ̀rọ̀ ẹ̀ daṣẹ́wó. Ta ló wá sọ fún ọ nípa fẹ́ jẹ́ǹjẹ́ ọmọ nǹkan tó ń ta rẹ̀ fún? Ta ló sọ fún ọ pé àwọn tó lọ sí public school wọn kì í ṣe rere? Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Kò sí ní tá a mú wá sáyé, kò sí ní tá a mú lọ. Ẹlòmíà ní ọmọ kan náà ni o, ọmọ yìí náà ni o, nǹkan kan ni o, ọmọ yìí náà ni o. Ẹlòmíà, àwọn ọmọ ẹ̀ gan á máa wọ pé à ní kíni àwọn ọmọ ń gbọ́dọ̀ torí pé mo fẹ́ lọ ìlú òyìnbó, ọmọ mi gbọ́dọ̀ lọ ìlú òyìnbó. Ẹ̀rí tẹ́ bá tú ìpilẹ̀ṣẹ̀ ẹlòmíì wẹ̀, ẹ̀ ní yé orí mi o, pé kí ló fà á pé bí bẹ́lòmíì ìpìlẹ̀ bó ṣe délùú òyìnbó òun. Mo ti sọ sórí kan nígbà pé ìyá gbowó, onírú gbowó, oníyọ̀ gbowó, kí lorúkọ ẹ̀, ṣé tipátipá ni? Ibi tá a dé, àmọ́ tó wà ń bẹ̀, ibi tá a wà la mọ̀. Gbàtí mo ń struggle tí mo ní mo fẹ́ wá, àbúrò mọ́ sí mi kan sọ fún mi, ó ní ẹ̀yin tẹ́ bá ti dé, kí lorúkọ ẹ̀ lẹ́ máa ń kánjú, má kánjú wo, kò síbi téèyàn ó dé láyé yìí, èèyàn máa débẹ̀ náà ni. Ibi tọ́lọ́run bá ti dẹ́ sí ní èèyàn pé èèyàn máa dé, èèyàn máa débẹ̀ ní àsìkò tó bá tọ́, téèyàn bá ti mọ Ọlọ́run. They that know their God, they shall be strong. Àfi téèyàn ò bá mọ Ọlọ́run láyé lè yẹ mọ́yàn lọ́wọ́, ṣùgbọ́n tó bá mọ Ọlọ́run, Ọlọ́run á jà fún yàn. Ìdí nìyí tá a gbọ́dọ̀ fi dá Ọlọ́run ní, tá a fi gbọ́dọ̀ dúró nínú Ọlọ́run, tá a fi gbọ́dọ̀ mọ ẹni tí Ọlọ́run ń jẹ́. Nítẹ́lọ́rùn pẹ̀lú ọkọ ẹ, nítẹ́lọ́rùn pẹ̀lú ọmọ ẹ. Tí ò bá tó pé bóyá ẹbí yáyàwó ẹ tàbọ́kọ ẹ kò mọ bá ṣe ń ṣe, kọ́ ọ mo fẹ́ kó o ṣe báyìí, ní tó tẹ́ mi lọ́rùn ní ẹ dìjọ sọ. Ọ̀rẹ́ mi á ní talk it out, don't fight it out. Á ní talk it out. Ẹ jọ jòkó kẹ́ ẹ dìjọ sọ díẹ̀ ń tó ṣe ní, bó ṣe múra yìí ò tẹ́ mi lọ́rùn, bó ṣe ń ṣe yìí ò tẹ́ mi lọ́rùn. Talk it out, sit down and talk about it, and kí changes kó dẹ̀ wà. Ntò tẹ́ ẹ̀dìjọ sọ nípa ẹ̀, changes ò lè sí, because ntò ń tí mi ò mọ̀ pé bóyá ó ń bí mi tó ń bí ẹ nínú, tó sọ̀rọ̀, tó complain, because àwọn ọkọ kan wà, they will never complain, they will not say anything, but wọ́n á dẹ̀ máa ṣe mẹ́wàá níta. Daddy Ebenezer aṣáájú, ẹ káàbọ̀ sórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí. Wọ́n máa ṣe mẹ́wàá níta, wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ níta. It is very wrong. Talk it out. So wọ́n pé mi ò dẹ̀ like bó ṣe ń ṣe ìmúra yìí, mi ò like ẹ̀. Tó bá fẹ́ nǹkan kan báyìí, ọbẹ̀ tó ń ṣe yìí, mi ò fi gbogbo ara gba títí ẹ̀. Jẹ́ àdìjọ jòkó, ká àdìjọ sọ, ká ṣe tó máa múnú ara wa dùn nínú ìgbéyàwó. Mo sọ fún yàn kan lẹ́ni, mo ní tá a bá sọ yí pé òkè, tá a bá rẹ́ni tó ń pa mí pé ẹ̀ níjà, ẹ ò ní ṣe kí lorúkọ ẹ̀, wọ́n kàn ń parọ́ tán mi, parọ́ tọ̀yàn lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí. So that is why I will just say it the way it is. Àájà á parí ẹ̀, wọn ò ní bá wa dá sí ni. Bẹ́ẹ̀ ni, àájà á parí ẹ̀, torí àwọn àtẹ̀yìn máa ń jà. So wọ́n bẹ́ẹ̀ bá ṣe ń jà sí ẹ ṣe ń parí ẹ̀ lẹ́sìn máa mọ́ra yín sí. Àwọn tó ń celebrate many years, that's what they are celebrating in marriage. They are up and down. Kì í ṣe up nìkan náà ń celebrate, they celebrate their up and down in the marriage. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìtẹ́lọ́rùn nínú ètò ìnáwó wa, ìtẹ́lọ́rùn lára wa gan, ìtẹ́lọ́rùn nínú ilé, ó ṣe pàtàkì jù. Mo kọ nǹkan kan sílẹ̀ tí mo fẹ́ kà nínú Bíbélì ní bíbélì mo ti sọ. Bíbélì sọ ní kò sí ní tá a mú wá sáyé, kò sì sí ní tá a mú lọ. Philippians 4 verse 19, mo fẹ́ kà á.
Kò sí ní tá a mú wá sáyé, kò sí ní tá a mú lọ. Tó bá ń torí pé mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, kí ó kéèyàn kàn má lọ parí èèyàn dànù lásán. Ọ̀pọ̀lọpọ̀ náà ti bá ayé wọn níbi tí ò yẹ kí wọ́n bá, wọ́n bá ìgbéyàwó wọn níbi tí ò yẹ kí wọ́n bá, nítorí àìnítẹ́lọ́rùn, nítorí àìlè faradà, nítorí àìlè ní sùúrù. Wọ́n ti bá ara wọn níbi tí ò yẹ kí wọ́n bá ara wọn. Okay, Philemon lélẹ̀, Philippians 4:19. Jọ̀wọ́, ẹ má bínú sí mi, mò ń wá ní o. Ó ní, "And my God will meet all your need according to his riches of his glory in Christ Jesus." Ẹ̀rí ohun tó sọ níbẹ̀ yẹn nìyẹn. The Lord will meet your need according to his own riches. Àwọn tó bá wà nínú Jésù, Ọlọ́run máa ń bá ìní wọn pàdé. Bí ayé ẹ bá wà nínú Jésù, tí ìpín ẹ bá wà nínú Jésù, tí ìgbéyàwó yín tẹ́ gbé sínú Jésù nínú oṣù yìí, the Lord will meet your need. You will never lack any good thing. You will never lack any good thing. So kí wọ́n làwọn kí là ń kó gbogbo ẹ̀ léyà ní tí ò báwo náà ṣe máa ń sọ ká Bíbélì ní ká ọkọ máa wá ìjọba Ọlọ́run náà, àwọn tó kù àfikún ni. Torí tá a bá wá, tá a bá ní Kristi, tá a mọ ẹni tí Ọlọ́run jẹ́, tá a ní personal relationship pẹ̀lú Ọlọ́run nínú oṣù tuntun yìí, He will meet all our need according to his own riches. Yóò bá ìní ayé wa pàdé, yóò bá ìní ìdílé wa pàdé. Á ní ànító àti àníṣẹ́kù. Mọ́kàn yọ akọ́rọ́ kó ọmọ retí ẹ látòkè, bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Start from somewhere, start from somewhere. Mo ní mo like láti máa béèrè history. I ask a lot. Bá ń báyàn sọ̀rọ̀, máa fẹ́ béèrè bó n tó tiẹ̀ ló dà lónìí, bó o ní, báwo ló ṣe bẹ̀rẹ̀. I like asking. Téèyàn bá rìn mọ́ mi, màá béèrè pé, "Okay, níbo ló ti bẹ̀rẹ̀? Níbo ló ti bẹ̀rẹ̀? Bó ló ṣe ṣe? Báwo ló ṣe rí? Kí ló pass through?" Má bẹ̀rẹ̀ látòkè, bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. There must be a story behind every, báwo náà ṣe máa ń sọ, there must be a story. Ká má máa pa ìtàn burúkú, ká lè pa ìtàn rere nígbà tá a bá ní ìtẹ́lọ́rùn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì jù nínú ìgbéyàwó wa, nínú lórí níbi iṣẹ́ wa gan, lórí ìdáwọ́lé wa. Ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì jù. Mo sọ, mo ní bẹ́ẹ̀ Yorùbá ní, especially àwọn ará Nàìjíríà, ẹ̀rí mẹ́wàá ń ṣẹlẹ̀ àti ìgbọ̀ngàn tó wọ́n kidnap èèyàn nílùú òyìnbó, ṣùgbọ́n ti Nàìjíríà ló pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ó ti sú ọ̀pọ̀lọpọ̀, ó ti sú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń dọ́gbọ́n sí i pé àá, ọlọ́mọdé sìyàn wáyé sáyé aláyé ni mo wá wá ní ẹ̀ bó wá ní báyìí, kí lèmi wá fi sórí, kí lèmi wá fi ṣe, kí lórúkọ ẹ̀. Nítẹ́lọ́rùn, kò sì gbàdúrà, kó fi ìgbẹ́kẹ̀lé ẹ̀ sínú Ọlọ́run, fi ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run, kó pẹ́ ẹni tó dá ayé àti ọ̀run. Torí pé mo máa ń sọ, mo ní kò ẹ̀yàn ò lè ràn yàn lọ́wọ́ tọ́lọ́run ò bá fi sí ẹni yẹn lọ́kàn láti ràn án lọ́wọ́. Ọlọ́run nìkan ní máa ń ràn yàn lọ́wọ́. Ìrànlọ́wọ́ ò sí lọ́wọ́ èèyàn tọ́lọ́run ò bá ẹ ní àjùmọ̀bí ò kan tàánú. Ẹni Ọlọ́run rán sí ni ní í ṣe ní lóore. Bó bá lọ́mọ ìyá tó lówó, tó ní gbogbo ẹ̀, bí ò bá ní ràn án lọ́wọ́, kò ní ràn án lọ́wọ́. Àfẹnitọ́lọ́run bá darí sáyé èèyàn, àfẹnitọ́lọ́run bá rán sí èèyàn, òní ó ràn yàn lọ́wọ́ lórúkọ Jésù. Akọ́ ìpè ìrànlọ́wọ́ kì í ti ìwọ̀ oòrùn wá tàbí ìlà oòrùn, ṣùgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run ni ìrànlọ́wọ́. Ọ̀run ìrànlọ́wọ́ yóò ṣí fún wa nínú oṣù yìí lórúkọ Jésù. Gbogbo ohun tá a bá dáwọ́ wa lé nínú oṣù yìí yóò yọrí sí rere lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí lónìí lórúkọ Jésù. Ẹ̀ ní ṣaláì ní ohun tó dára lórúkọ Jésù. Ẹ̀ ní ṣe ayé wá lórúkọ Jésù. Oṣù yìí á bí ìfọ̀kànbalẹ̀ fún yín, á bí ìgbéga fún yín, á bí ìdùnnú fún yín lórúkọ Jésù. Nínú oṣù yìí, gbogbo tẹ́ ẹ ti ń lé láti ọjọ́ tó ti pẹ́, Ọlọ́run á mú kó mú wá sí ìmúṣẹ nínú oṣù yìí lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi nínú oṣù yìí o, wípé oṣù yìí, ọ̀nà àbáyọ sí ìṣòro ọjọ́ tó ti pẹ́, Ọlọ́run yóò là fún yín nínú oṣù yìí lórúkọ Jésù. Bí Ọlọ́run bá lè rántí Ẹ́sítérì, tó mú Ẹ́sítérì, ẹ̀rí ọmọ ẹrú làsànlàsàn, Tó sì sọ di ayaba lórúkọ Jésù. Gbogbo bí tá a ti gbàgbé yín nínú oṣù tó ti kọjá lọ, á ṣíwèé ìrántí kàn yín lórúkọ Jésù. Nínú oṣù yìí, your turn is to you will be celebrating in the mighty name of Jesus. Nínú oṣù yìí, ẹ̀yin lórí ire kàn lórúkọ Jésù. Nínú oṣù yìí, ẹ̀yin làṣeyọrí kàn lórúkọ Jésù. Nínú oṣù yìí, ẹ̀yin ní ìgbéga kàn lórúkọ Jésù. Nínú oṣù yìí, àmúbọ́ ti dópin nínú ayé yín lórúkọ Jésù. Ìyà àti àìní ó ti dohun àná nínú ayé yín lórúkọ Jésù. Mo ní nínú oṣù yìí, ẹkún àsundàkẹ́ ó ti di ìgbàgbé nínú ìgbéyàwó yín lórúkọ Jésù. Nínú oṣù yìí, wàhálà àti ìdààmú ti dópin nínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lórúkọ Jésù. Ohun tí mo ń sọ náà ni pé ká faradà fúnra wa. Bíbélì ní ká máa faradà fúnra wa. Faradà fún ọkọ rẹ, faradà fún ìyàwó rẹ, ká dẹ̀ ní ìtẹ́lọ́rùn, nítẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká dìjọ fọwọ́sowọ́pọ̀. Agágá ọwọ́ kan kò lè gbá ilẹ̀ mọ́, ṣùgbọ́n òṣùṣù ọwọ̀ báyìí òun ló máa ń gbá ilẹ̀ mọ́. Agágá ọwọ́ kan kò lè gbá ilẹ̀ mọ́, òṣùṣù ọwọ̀ òun ló lè gbá ilẹ̀ mọ́. Igi kan ò lè dá igbó ṣe. Igi ẹyọ kan ò lè dá igbó ṣe. Ẹ̀rí tá ń pè ní igbó, ibi tí igi bá pọ̀ sí, ẹ̀rí ló ń pè ní igbó. Lórúkọ Jésù, kò ní kù ẹ̀yin nìkan nínú oṣù yìí lórúkọ Jésù. Nínú oṣù yìí, tẹ́ ẹ bá nílò èèyàn kan, ẹgbẹgbẹ̀rún ènìyàn á dìde fún yín nínú oṣù yìí lórúkọ Jésù. Nínú oṣù yìí, tẹ́ ẹ bá nílò ènìyàn 10, ẹgbẹgbẹ̀rún ènìyàn á dìde fún yín lórúkọ Jésù. Mo ń fi àkókò yìí, mo fi ń gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi nínú oṣù yìí. Gbogbo ohun tẹ́ ẹ ti ṣe tẹ́ tó ti bọ́ sí àṣetì, ẹ yóò jẹ́ àṣeyọrí fún yín nínú oṣù yìí lórúkọ Jésù. Ọlọ́run ní kí n gba àwọn àdúrà kan kí n tó kúrò lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí tòní fún gbogbo ẹ̀dá ènìyàn tó wà níbí. Mo dẹ̀ fẹ́ wọnú àdúrà yẹn lọ nílọ́lọ́ báyìí. Ẹ̀rí àwọn àdúrà bíi mélòó kan ni mo fẹ́ gbàdúrà fún gbogbo ẹ̀dá ènìyàn tó ń join mi. Ẹ̀rí nínú oṣù yìí lórúkọ Jésù, ìbànújẹ́ bó ti lè wù kó kéré mọ́ kò ní jẹ́ ìpín yín lórúkọ Jésù. Ìwọ ṣáà dá Ọlọ́run mọ̀, mọ Ọlọ́run, mọ títóbi Ọlọ́run, mọ agbára Ọlọ́run, súnmọ́ Ọlọ́run, súnmọ́ Ọlọ́run, torí pé ìgbà ìkẹyìn la wà yìí. Súnmọ́ Ọlọ́run, wádìí Ọlọ́run, súnmọ́, jẹ́ kí Bíbélì rẹ kó jẹ́ ọ̀rẹ́ rẹ. Mo ń gbọ́ program kan lórí social media tó ń sọ yí pé kò sí bá a ṣe lè ṣe tá à ní dẹ́ṣẹ̀. Ọlọ́run sọ pé tá a bá dẹ́ṣẹ̀ à ní déjọba Ọlọ́run. Àwọn ẹ̀kọ́ òdì ó ti pọ̀ lórí atẹ́gùn lónìí. Àwọn ẹ̀kọ́ òdì ó ti pọ̀ lórí atẹ́gùn lónìí. Mo sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n Bíbélì ni pé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ṣe máa ń wá, àní nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lórúkọ Jésù, tí wàá gbọ́ nínú oṣù yìí tá dogun sí ọ, tá mú ọ kúrò níwájú Ọlọ́run, ò ní gbọ́ lórúkọ Jésù. Ìta pilẹ̀ ogun sínú ayé ẹ ò ní gbọ́ lórúkọ Jésù. Ìwé ìbànújẹ́ wọn à ní ṣí fún ọ lóṣù yìí lórúkọ Jésù. Ìwé ẹkún orúkọ rẹ ò ní yọ níbẹ̀ lóṣù yìí lórúkọ Jésù. Mo tẹnu mi bọ́nú bú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo sọ̀rọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run, mo sọ̀rọ̀ bí ẹni tó ráàánú gbà. Ẹ̀rí ikú bó ti lè wù kó kéré tó kò ní jẹ́ ìpín ẹnikẹ́ni lónìí lórúkọ Jésù. Kò ní jẹ́ ìpín gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lóṣù yìí lórúkọ Jésù. Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi, akọ́gbé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀ ó sì yè. Mo fi pamọ́ sínú orúkọ Olúwa. Mo tẹnu mi bọ́nú bú ẹ̀jẹ̀ Jésù lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó ṣèdìdí yín lóṣù yìí lórúkọ Jésù. Ẹ ò ní jáde lé ikú lọ́wọ́, ìwọlé yín kò ní já sẹ́kún, ìjáde yín kò ní mẹ́kún dání lórúkọ Jésù. Nínú oṣù yìí, lẹ́tà ìgbéga yóò tẹ̀ yín lọ́wọ́ lórúkọ Jésù. Lẹ́tà ayọ̀ tẹ́ ẹ ti ń retí láti ọjọ́ tó ti pẹ́ lórúkọ Jésù, áńgẹ́lì ó fi ránṣẹ́ sí yín nínú oṣù yìí lórúkọ Jésù. Ìwé ìyanu, lẹ̀kùn ìyanu yóò ṣí fún yín nínú oṣù yìí lórúkọ Jésù. Gbogbo bí tá a ti gbàgbé yín, ní gbogbo bí tá a ti gbàgbé yín lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, aṣíwèé ìrántí fún yín lóṣù yìí lórúkọ Jésù. Àánú Níbi tí ẹ ò ti lè rọra yín lọ́wọ́, àánú kó sọ̀rọ̀ fún yín níbẹ̀ lórúkọ Jésù. Àwọn ibìkan wà téèyàn ò ti lè ran ara èèyàn lọ́wọ́. Àwọn ibìkan wà téèyàn ò ti lè ṣàánú, àtẹ́tẹ́ pé èèyàn ò ti lè sọ̀rọ̀. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ bí ọmọ Ọlọ́run lónìí, àánú ó sọ̀rọ̀ fún yín níbẹ̀ lórúkọ Jésù. Nínú oṣù yìí, ẹ ó bí ògo, wọn kì í báríkà nínú oṣù yìí. Ìyanu, ìyanu tí ò tí ì ṣẹlẹ̀ rí, tẹ́ ẹ ti ń wojú látọjọ́ tó ti pẹ́, yóò ṣẹlẹ̀ sí i nínú oṣù yìí lórúkọ Jésù. Ẹ ó rí ìyanu, ẹ ó gbádùn ìyanu, ẹ ó gba ìyanu mú nínú oṣù yìí lórúkọ Jésù. Nínú oṣù yìí, ẹ ò ní gba ìwé ìbànújẹ́ lórúkọ Jésù. Nínú oṣù yìí, wọn à ní fọmọ yín pa yín lẹ́kún lórúkọ Jésù. Ẹ̀yin mọ́mì, nínú oṣù yìí, ẹ ò ní di opó lórúkọ Jésù. Dádì, nínú oṣù yìí, ẹ ò ní di opó lórúkọ Jésù. Lórúkọ Jésù, wọn à ní fi òkú yín, wọn à ní fi ránṣẹ́ sílé lórúkọ Jésù. Àwọn tó máa ń tẹ̀lé ọmọ ológo ba, wọn à ní tẹ̀lé ògo ọmọ yín ba lórúkọ Jésù. Ayé yín ò ní wọnú ewu lórúkọ Jésù. Ìpín yín ò ní wọnú wàhálà lórúkọ Jésù. Mo gbàdúrà nínú oṣù yìí o, nítorí pé oṣù ẹ̀rí àṣepé ni wọ́n ń pè ní ìkẹsàn-án. Nọ́mbà kẹsàn-án, nọ́mbà àṣepé ni. Gbogbo ohun tí ó ti yẹ kó wá sí pípé, tí ò tí ì wá sí pípé nínú ayé yín, yóò di pípé lóṣù yìí lórúkọ Jésù. Wọ́n ní egungun méje ní tóbìnrin, mẹ́sàn-án ní tọkùnrin. Nínú oṣù yìí, your life will enter perfection in the mighty name of Jesus. The Lord will perfect everything concerning your life, concerning your marriage, concerning your ministry, concerning your destiny in the mighty name of Jesus. Nínú oṣù yìí, a ó ṣe rere. Ẹ ò ní gbúrò ibi sí mi nínú oṣù yìí. Nínú oṣù yìí, èmi náà ò ní gbúrò ibi sí yín. Wọn ò ní lẹ obituary yín nínú oṣù yìí lórúkọ Jésù. Mo ní obituary yín. They will not place your obituary this month in the mighty name of Jesus. It is well with your life. It is well with your marriage in the mighty name of Jesus. Mo gbàdúrà fún gbogbo àwọn tó wà ní Texas lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù. Ọlọ́run kó gbàdúrà fún wọn lórílẹ̀‐èdè náà. Mo pàṣẹ ìtùnú sí orílẹ̀‐èdè náà lórúkọ Jésù. Gbogbo ìdílé tó ń sunkún ní Texas, Ọlọ́run kó rẹ̀ wọ́n lẹ́kún lórúkọ Jésù. Ìdààmú òjijì kó dópin ní Texas lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà níbẹ̀ yẹn, Ọlọ́run á kó yín yọ. Ọwọ́ Ọlọ́run á kó yín akọ́gbé. Ọwọ́ Ọlọ́run ní agbára. Ọwọ́ Ọlọ́run tó ní agbára á kó ayé yín yọ lóṣù yìí lórúkọ Jésù. Nínú oṣù yìí, ẹ ó ṣe rere lórúkọ Jésù. Ẹ̀rí tó ń pè ní wàhálà òjijì, ìdààmú òjijì kò ní jẹ́ tèmi àti yín lórúkọ Jésù. Ẹ̀rí bí kú bá ń lọ níwájú, ẹ ò ní bá ikú lórúkọ Jésù. Bó bá ń bọ̀ lẹ́yìn yín, kò ní bá yín lórúkọ Jésù. Nínú oṣù yìí, ayé yín ò ní sáré wọnú ewu lórúkọ Jésù. Ìpín yín ò ní wọnú ewu lọ lórúkọ Jésù. Nínú oṣù tá a wà yìí, àwọn èèyàn believe pé oṣù bàbàbà ni, oṣù tí àwọn ènìyàn máa ń bẹ̀rù ni. Wọ́n á ní tó bá ti di September, àwọn ò fẹ́, àwọn fẹ́ limit travelling àwọn. Ilẹ̀ ò ní gba ẹ̀jẹ̀ yín lóṣù yìí lórúkọ Jésù. Orin kan ní kílẹ̀ má lanu gbẹ̀jẹ̀ mi, kílẹ̀ má lanu gbẹ̀jẹ̀ mi, àdániwáyé dàbòbò mi mo dé, kílẹ̀ má lanu gbẹ̀jẹ̀ mi. Ilẹ̀ ò ní gbẹ̀jẹ̀ yín lóṣù yìí lórúkọ Jésù. Kò ní gba tọmọ yín lóṣù yìí lórúkọ Jésù. Kò ní gba tọkọ yín lóṣù yìí lórúkọ Jésù. Gbogbo ìbànújẹ́ tó wà nínú oṣù báyìí, ẹkún àti òṣè tó wà nínú oṣù bàbàbà yìí kò ní bà sọ́dẹ̀dẹ̀ yín lórúkọ Jésù. Mo ní kò ní bà sínú ilé yín lórúkọ Jésù. Wàhálà àti ìdààmú kò ní jẹ́ ìpín yín lórúkọ Jésù. Nínú oṣù yìí, ẹ wọnú ògo tuntun lọ. Ẹ wọnú ògo tuntun lọ. The mercy of God will speak for you. The mercy of God will speak for your marriage. The Lord will bless your home. The Lord will bless your marriage. Your marriage will flourish in the mighty name of Jesus. The Lord will perfect everything concerning your life, concerning your marriage, concerning your destiny in the mighty name of Jesus. Gbogbo tá à ń pè ní àgbàná àti àṣetì, ó dópin nínú ayé yín, ó dópin nínú ìdílé yín lóṣù yìí lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ ná, àṣẹ ti gùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Happy new month to all the lovers of Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. Happy new month.
Oṣù yìí, oṣù ìgbéga ló máa jẹ́ fún wa lórúkọ Jésù. Mo ń fi àkókò yìí kí gbogbo èèyàn ọmọ Ọlọ́run tẹ́ darapọ̀ mọ́ mi lórúkọ Jésù. Ilé wa ò ní dàrú lóṣù yìí lórúkọ Jésù. Ọfà ikú kò ní wọnú ilé wa lórúkọ Jésù. Ọfà ìtúká kò ní wọnú ilé yín lórúkọ Jésù. It is well with you. It is well with your life in Jesus' name. Ẹ̀rí, mo ń fi àkókò yìí tún sọ fún yín, gbogbo èèyàn ọmọ Ọlọ́run, a ó ní àlejò pàtàkì kan lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ní next week lágbára Ọlọ́run. Ránṣẹ́ Ọlọ́run, wọ́n máa wà pẹ̀lú wa lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí. Ìgbà tí wọ́n bá dé, gbogbo yín náà lẹ máa rí wọn pẹ̀lú wa lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ní agbára Ọlọ́run. Mi ò fẹ́ bẹ́ fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ kó dìgbà yẹn ná. Ẹ̀rí prógrámù yìí, ẹ̀rí òun náà la fi sórí screen lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kí gbogbo ẹ̀dẹ́ ènìyàn yìí tẹ́ bá wà ní Manchester, ẹ̀rí, kẹ́ darapọ̀ mọ́ prógrámù tẹ́ ń rí flyers ẹ̀ yẹn. Pastor Kẹ́mi, tí ẹ gbàgbé kí lórúkọ wọn, àwọn náà ní prógrámù yìí, wọ́n ní The Kingdom Women Conference God, ẹ̀rí, The Kingdom Women Conference ní Manchester ló ti máa wáyé. Ẹ ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá, ẹ̀rí, mummy Kẹ́mi, Pastor Mrs Kẹ́mi, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó máa farahàn níbẹ̀, àwọn ló wà lórí screen yìí. Ẹ̀rí ẹ̀ níbi tó ti máa ṣẹlẹ̀ náà, òun àti rí poster yẹn níbẹ̀ ní Manchester níbí báyìí ni. Àwa tá a bá jẹ́ obìnrin, The Kingdom Women Conference ni wọ́n pè, ibi tá a ti lè empower ara wa ní tá a ti lè tó gbọ́rọ̀ Ọlọ́run tó yè kóró. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wọn níbẹ̀. The Lord will bless you in Jesus' name. Ọba dání má gbàgbé tá a ti ń polówó látọjọ́ tó ti pẹ́, ọ̀la ni Ọba dání má gbàgbé. Ọ̀la ni program yìí máa wáyé lákùrẹ́. Àkúrẹ́ kú àlejò Ọba dání má gbàgbé. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ darapọ̀ mọ́ kájọ lọ ní Ọba dání má gbàgbé lákùrẹ́ pẹ̀lú ìtànná ògo ayérayé. Ẹ̀rí ní Àkúrẹ́, ẹ̀rí gbogbo ẹ̀, àti rí flyers yẹn, àti rí jingle ní gbogbo ibi tó wà. Ẹ̀rí lórí social media, ó ti gbórí social media kan. Ẹ̀ka ló ń pè lọ́ba dání má gbàgbé? Ọlọ́run àwọn ọlọ́run ni. Ṣé kò wá yẹ ká yìn lógo? Ẹ já lọ sí Ọba dání má gbàgbé, ẹ lọ farahàn níbẹ̀, kẹjọ lọ yin Ọlọ́run. Kò náà ní nǹkan kan kàn lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọlọ́run tí ó gbàgbé rẹ láti January títí di September yìí, ó tọ́ ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnu ọpẹ́ wa ò ní kan lórúkọ Jésù. Mo ní ẹnu ọpẹ́ wa ò ní kan lórúkọ Jésù. Ẹ̀rí bàbá alábíyamọ náà, program wọn náà, wọ́n sì máa ṣó ẹ̀ lórí screen fún wa. Ẹ jẹ́ ká rántí 4 years anniversary wọn. Gbogbo àgbáńlá ayé ni wọ́n ń pè síbi anniversary yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ já darapọ̀ mọ́ wọn. Òṣogbo ló ti máa ṣẹlẹ̀. Òṣogbo náà ti ń ṣe anniversary yìí, alábíyamọ. Ẹ̀rí, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ darapọ̀ mọ́ wọn. Tẹ́ bá fẹ́ fi ràn wọ́n lọ́wọ́, ẹ get in touch pẹ̀lú wọn. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, ó máa wáyé ní ọjọ́ Friday ní dédé aago 8 tá a ti ń ṣe. Jọ̀wọ́, ẹ má bínú sí wa bí network bó ṣe rí lénìí. Èṣù jẹ̀bi lórí network lénìí, ìyẹn ò dẹ̀ move wa lórúkọ Jésù. Ṣùgbọ́n àmọ́ yín pé tí Ọlọ́run sì bẹ̀rẹ̀ nínú program ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, Ọlọ́run á sì máa tẹ̀síwájú níbẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ àjọ darapọ̀. Ẹ sọ ẹ like page yìí, ẹ lọ sórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí page, ẹ lọ bá wa like page yìí, ẹ send, ẹ follow ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, ẹ invite àwọn èèyàn sórí page ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí. Ẹ jẹ́ kí ènìyàn kan tàbí ènìyàn méjì kán gbọ́ nípa ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí. Ẹ share program yìí, torí pé ọ̀rọ̀ tó ń gbé ìdílé ró òun làwa ń sọ, ọ̀rọ̀ tó dẹ̀ ń tọ́ka sí ìjọba Ọlọ́run òun là ń sọ láì fi nǹkan kan mọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn advertisement tó kù, á tún máa gbọ́ nínú jingle. The Lord will bless us. See you on Tuesday by the special grace of God. Ẹ dẹ̀ máa múra sílẹ̀, Friday tó ń bọ̀ yìí yóò lágbára lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí. God bless you all. Bye. Happy new month, happy new month. Love you all, love you. God bless you.
Ọ̀rọ̀ ìṣẹ́ ó ti yá ò, ẹ jẹ́ ká jọ gbọ́. Bẹ́ẹ̀ni, ká jọ gbọ́.
Ògo ni fún orúkọ Olúwa lókè ọ̀run. Mú kí gbogbo ẹ̀dá ènìyàn tó ń wò mí lónìí wípé ẹ kú ọjọ́ mẹ́ta níbẹ̀ yẹn, kú dédé àsìkò yìí. Lérò pé ń gbádùn Ọlọ́run nínú ìdílé yín, lẹ́nu iṣẹ́ yín. The Lord will bless you in Jesus' name. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, Ọmọ Kẹ́hìndé aya Olùtìmẹ́yìn ló ń fi àsìkò yìí rán yín létí pé program yín, program wa tá a máa ń ṣe lọ́jọ́jọ́ Friday, ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, tó máa ń wáyé ní dédé aago 8 both Nigerian and UK time, ó ní mò ń fi àsìkò yìí rán yín létí wípé kẹ́ ẹ jẹ́ ká dìjọ péjọpọ̀ sórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, kẹ́ ẹ jẹ́ ká jọ ṣíra wa létí bí ìdílé wa bó ṣe lè dàbí paradíṣe lókè èèpẹ̀ yìí.
Bí ìdílé wa bá a ṣe lè gbé pẹ̀lú ọkọ wa àti àwọn aya wa àti àwọn àna àti àwọn ojúlùmọ̀ ní àlàáfíà, torí bẹ́ẹ̀ ni ká máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Láìsí èyí ni kò sẹ́ni tí ó rí o. Invite your friend. Ìwọ tó bá rí fídíò clip yìí, send ẹ̀ sí as many people tó wà lórí contact ẹ̀. Bó dẹ̀ ṣe ń ṣe, lórúkọ Jésù, wàá rí ọwọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó ń wò mí, lórúkọ Jésù, ìwọ tí ìgbéyàwó rẹ tó wà ní bèbè àti dàrú, ìwọ tó ń struggle nínú ìgbéyàwó, ìwọ tó láyọ̀ nínú ìgbéyàwó, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi lónìí. Mo gbàdúrà fún ọ. Bíbélì sọ pé ìrànlọ́wọ́ kì í ti ìwọ̀ oòrùn tàbí ìlà oòrùn wá, ṣùgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run òun ni ìrànlọ́wọ́ tí máa ń wá. Mo pàṣẹ ìrànlọ́wọ́ sínú ayé rẹ, mo pàṣẹ ìrànlọ́wọ́ sínú ìgbéyàwó rẹ lórúkọ Jésù. Ìgbéyàwó tó ń sunkún, Ọlọ́run kó rẹ̀ yín lẹ́kún lórúkọ Jésù. Ìgbéyàwó tó tiẹ̀ ti túká, àá, mo gbàdúrà lónìí, Ọlọ́run, kẹ́ ẹ rí ọwọ́ Ọlọ́run nínú ìgbéyàwó yín lórúkọ Jésù. It is well with you. Don't forget to join me lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lálálẹ́ Friday. Èmi ọmọ yín, àbúrò yín, ọmọ Kẹ́hìndé aya Olùtìmẹ́yìn, lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí. Kò pé méjì, ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí kan náà ni lórí Facebook every Friday, and my God will bless you. But try to invite as many as possible, and my God will bless you. It is well with your life. It is well with your marriage. You are lifted in the mighty name of Jesus. God bless you.
Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, ó ti yá o, ẹ jẹ́ ká jọ. Gbangba làṣà ń ta ètò kan, ètò kan tí Ọlọ́run ọba mi ń tì lẹ́yìn, ètò tí à ń fi ẹ̀mí Ọlọ́run gbé kalẹ̀, tí à ń fi ọgbọ́n àti ọ̀rọ̀ Ọlọ́run darí, ètò tó ń kojú àti ṣẹ́gun gbogbo ìṣòro tó ń dojú kọ ìdílé pátá. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ẹ pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ gbogbo wa, Kẹ́ni Olúwatìmẹ́yìn, ní aago 8 àṣálẹ́ ní UK ní gbogbo ọjọ́ Friday. Ọ̀rọ̀ ìṣítí ní ètò tó ń gbé ìdílé ró, yálà ìdílé tó ti dàrú tàbí tó ń kojú ìṣòro kan lọ́wọ́, ìgbéyàwó tó ti fẹ́ dàrú, ìgbéyàwó tí ò ní èso rere, ìbáṣepọ̀ gidi láàrin ọkọ àti aya, ọmọ àti òbí, ìmọ̀ràn ọgbọ́n òye tó yẹ ká ní kí ilé wa kí ó lè tòrò, kí ó sì jẹ́ àwòkọ́ṣe fún gbogbo ènìyàn. Ètò ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí live on Facebook ní gbogbo ọjọ́ Friday ní aago 8 ní kí ẹ máa wò. Ẹ tẹ Kẹ́ni Olúwatìmẹ́yìn kí ẹ̀yin náà kí ó lè darapọ̀, tàbí kí ẹ bá ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ lórí WhatsApp lórí nọ́mbà yìí: +44 7405881240. Ẹ jẹ́ ká jọ gbọ́ ètò yìí torí ó ṣe iyebíye fún gbogbo ìdílé. Sọ fún ẹnìkan, ẹ̀yin náà ẹ sọ fún ẹlòmíràn, èmi náà yóò sọ fún ẹnìkan wípé ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ti ọjọ́ Friday ní aago 8 àṣálẹ́ pẹ̀lú Kẹ́ni Olúwatìmẹ́yìn ó ṣe pàtàkì, ká jọ gbọ́.